Ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá.
Ah, ẹ farabalẹ̀ kẹ́ ẹ rọra, ẹ fẹ́ ní stop lu yẹn, ẹ ní gẹ̀rẹ́gẹ́ gbẹ̀.
Gẹ̀rẹ́gẹ́ gbẹ̀.
Lọ́wọ́ yẹ kẹ́ ẹ fi pákéjì kì í ṣe rúwérú wọn bá ti bákan ní kẹ́ ẹ lù náà lẹ́wàá lù.
Gbòdìgbòdìgbò gbògbò gbìdìgbògbò gẹ̀rẹ́gẹ́.
Ẹ wò ní táwọn sọdún o, mo fẹ́ kẹ́ ẹ kọ́ láwìn on credit, mo fọlọ́ mẹ́yìn.
Alhaji.
Mo ọkàn mi fẹ́ kí.
Aláwìn èdè yẹn sẹ́wọ̀n pé 2025 la wà yìí.
Ẹ ṣé 25 náà kọ́ ní ẹgbẹ́ òfìlà lọ́lí màmá?
Ẹ ṣe mọ̀ ìyẹn yàtọ̀.
25 náà lẹ gbà á.
Ẹ àwìn yẹn àwìn yẹn mì pé ẹ kọ máa san létà bọ́ àwìn tiyín bíi.
Ọ̀dà náà máa san létà.
Ẹ sọ sókè, ẹ sọ kó jákè.
Máa san létà o.
Ẹ̀rọ máìkì wà wájú yín rẹ̀.
Ẹnìkan ti fowó ránṣẹ́ o.
No, irọ́, àní wọ́n fẹ́ kọ́ ní credit kówó tó dé.
Bóyá ẹnìkan ti fowó ránṣẹ́ wa gbé wa kọ́ níṣẹ́ pé a gbọ́dọ̀ ti ṣòwò ká tó gbà.
Ń bọ̀ ayé iṣẹ́ yìí náà lè kọ́.
Èmi ò lè kọ́.
Kí lẹ wá lè ṣe?
Ẹ ọ̀rọ̀ mo tí mo lè sọ náà mo lè sọ.
Gbogbo wa náà là ń sọ̀rọ̀, àní kẹ́ ẹ ṣe nǹkan kan tó yàtọ̀.
Talent mi.
Èmi wà mo ní tálẹ́ǹtì kíkọ àbí kò sí wàhálà.
DJ Babji.
Bàbá.
Mo fẹ́ kẹ́ ẹ kọ́, èyí sanwó létà.
Talent Ìjẹ̀bú.
Nígbà wo?
Ṣégbà tí màá san? Àyíbọ̀.
After.
Wọ́n nígbà wo màá san?
After program.
Ọ ṣé bí irú yẹn ni.
Ah.
Ayé DJ Babji, ẹ bá ń wúrí fóònù yín, déètì wo ni on the 15 oṣù kẹrin bó ṣe?
Bàbá. 15 oṣù kẹrin.
Kẹrin.
Ah.
Ààbò àṣẹ ilẹ̀ fẹ́ kọ́ ni.
April.
Ẹ sì fẹ́ jẹ́ ọkọ̀ ọ̀lẹ̀ kí lákàn yìí.
Bó bá ẹ̀kọ́ ní ìsìn yóò rù gan kó tó di ẹni 15.
Ọ̀dà náà, ẹ wò DJ Babji.
Aláàjì.
Ẹ jẹ́ àṣe á ṣe next month, 15 next month.
Next month.
Kó wa kọ́ ní ìsìn kó wa máa gbọ́ 15 next month.
Ó ti pẹ́ jù.
Alhaji.
Ó yẹ kí ẹjọ́
Ẹ kàn wo déètì 15 next month, ẹ wo déètì tó bọ́ sí.
Alhaji, ó dà pé ní ibi tẹ́ fẹ́ lọ ní 15 next month yẹn, ó dà pé níbi kan tẹ́ fẹ́ lọ.
Ẹ irọ́, ẹ jẹ́ àbò.
Ẹ wàá lọ tó yọ àdí pé.
Ṣùgbọ́n ẹ bá sẹ́ndì rẹ̀ ni.
Ẹ̀yin òun náà.
Á sẹ́ndì ẹ̀ ni.
Alhaji ni mo kí ewu bí 15.
Sátidé.
Ẹ wo ní
Alhaji ti wo déètì.
Níbi wọ́n ti mọ ibi tí déètì yẹn fọ́ sí. Òun náà ló jẹ́ kí èmi náà wá wò pé.
Ọ̀dọ̀ ẹ mọ́ọ̀dì 18.
18.
Ẹ wo 18.
18.
Ebi mi mọ̀ tí mo fẹ́ sí.
Alhaji.
Ọ̀ sí lẹ́nu iṣẹ́.
Ó ti yé mi, Alhaji ò sì ń lé lọ́jọ́, Alhaji ò sì ń lé.
Ọ̀dọ̀ ẹ mọ́ọ̀dì 12.
12.
Ẹ wo 12.
Ó dà pé Alhaji ti fẹ́ travel láti 12 lọ.
Ìrọ̀, ẹ mọ́ọ̀dì 8.
Alẹ́ yìí ni.
Ẹ mọ́ọ̀dì 8.
8.
Ẹ mọ́ọ̀dì 8.
Alhaji, ẹ jẹ́ kí n mú bóyá bíi on the 4 dà.
Ìjọ kìíní àwọn Ọ̀ṣun. Mo níjọ kìíní àwọn Ọ̀ṣun.
April ẹ ok, February.
Ok.
Ẹ next month ni.
Next month.
Ìjọ kìíní àwọn Ọ̀ṣun lẹ́fẹ̀ẹ́ gbà tẹ́ ẹ bá parí dandan àrírájọ yẹn.
Ọjọ́ yẹn dà.
Ọ̀dà.
Ó ti jẹ́ pé dandan rìnrìn àjọ tẹ̀ fi sí o. Ẹ ṣe mọ́jọ́.
Ọ̀dà. Ọ̀dà, mo ti gbọ́.
Ọjọ́ táwa ní ríra àwọn.
Ẹ̀yin ò gbórin gòkè bájọ wà ní àríra àríra.
Àríra àríra.
Àríra àríra.
Torí àwọn ọjọ́ tàlàjì mú yìí, ọkàn mi ń sọ pé ó pọ̀ sí òkàlàjì máa sìn lé.
Ọ̀dà, mo ti mọ̀ ní táwa ṣe ni sọ́ọ̀dì fọ̀ la mú.
Alhaji.
Ọyẹ ẹ̀kọ́.
Fọ yẹn gan.
Fún ọ̀yẹn gan mò ń wò mo ṣe rí ó ní.
Jẹ́mú ni.
Ẹ wá wà o. Fọ́ọ̀ tó pẹ́.
Ẹ mọ̀ gbọ́ yín. Fọ́ pẹ́ jù.
Ọyẹ ẹ̀mọ́jọ́ tó bá wù yín.
Ẹjọ́ jẹ́ bí on the 29 oṣù yìí.
Ìyẹn ọ̀la.
Sọ́la ní 29.
Mọ́lọ́la.
Àwọn ọmọ ẹ̀pọ̀ làwọn akọ́mọ tó.
Àwọn kò mú 29 oṣù.
Ọyẹ, mo ti gbọ́, ọyẹ ẹ̀kọ́ kíkọ́ kẹ gbígbó kan.
N tó ṣẹlẹ̀ ni pé.
Ẹyọ kan wọn ni ọkọ ìwọ kọ mẹ́ta.
Kébì kọ mẹ́ta. Kí tún fẹ́ nílé.
Ọ̀yá.
Tẹ́rí ibi tá a dé yìí.
Kórè wọn fi wú.
Alhaji, òun rè wájú mi.
Kí ni?
Signature yín.
Kàtọ́ bọ̀ wí. Òun rèé.
Ngba ẹ kọ́kọ́.
Ẹ jẹ́ òtí ẹ̀ ní di alàtọ̀ bọ̀ ebó làlà mu.
Mo tẹ̀ ti gbàgbé recording ni à ń dẹ̀ post yẹ.
Recording wa ó àti ẹ̀sìn recording ọ̀rẹ́
Ẹ̀ dẹ̀ lè edit yẹ.
Ah,
Kò ṣe é edit.
Bọ́ ṣe mọ́ ẹ̀dí tó rúkọ tèmi.
Ọ̀ya.
Alhaji.
Gbígbó kan kíkọ kan.
Gbígbó kan kíkọ kan.
Mọ́ dojú tì mí ò farabalẹ̀.
Àtẹ̀gbọ́.
Gbígbó kan.
Ẹ wọ́n yẹn sọ̀rọ̀ bí kóòchì tí wọ́n fẹ́ gba penalty tó wá sọ fún tó sọ fún kípa.
Kóòchì ní báyìí báyìí, kóòchì ni wọ́n báyìí.
Ó jọ fìlà méjì fún un, ó yọ àbẹ̀tẹ̀ náà fèmí.
Ele.
Mo sì ń kóòtù ẹ̀ pé má dojú tì mí o.
Tó yẹ ẹ rí wọ́n wá dúró bí kóòchì tí ó sọ pé kípa yìí má dojú tì mí o.
Tó bá kọ alákọ̀ọ́kọ́, Alhaji lè disqualify.
Irọ́, ìyẹn ìbọ̀là lè tiẹ̀ lówó.
Ọ̀la dà.
Ọ̀ya tó bísímìlà. Ẹ̀ tí ó kọ́ ṣe ẹ̀ tí ó gbọ́ gan ṣe hàn.
Ó dà torí tí n bá kọ́ ń sìn wọ́n á ní bẹ́ẹ̀ kọ́ báwo ni kí ẹ̀dìyẹ ṣe dùn.
Ẹ ṣá ṣe wo àwọn adìẹ kan ṣe rí.
Gbà ẹ́ lọ́lẹ̀ Èyí tí wọ́n gba boyfriend yẹn
Ètò tí ẹ ṣẹlẹ̀ ni pé kò sí kó jẹ́ èèyàn ló bímọ, kó jájá, kó jẹ́ adìyẹ, tí wọ́n bá bímọ tán, ara mọ̀ kàn wọ́n ni. Mo fẹ́ kẹ́ ẹ kọ́ bí adìyẹ tó ṣe bímọ, kò tí ọmọ ẹ̀gbọ́n ò tí máa mú mú.
Ayé.
Àwọn adìẹ tún máa mú mu ni.
Ayé lẹ́yìn tí rí adìyẹ tó tí ó bímọ tán tó à ń kọ.
Ẹ máa kọ́ lọ́wọ́ ọ̀rọ̀lẹ́ nígbà tára bá tù díẹ̀.
Wọ́n ẹ̀kọ́ ara máa ń kàn wọ́n ni wọ́n ẹ̀kọ́.
Ẹ
Bọ̀tọ̀ wọn á ní kémi kọ́ bẹ́ẹ̀.
Ọ̀dọ̀ ẹ̀kọ́ bí ìgbà tó wà ní oyún.
Àlè condition yìí.
Ẹ̀kọ́ bí adìẹ ti pé ó abiyamọ ni.
Abiyamọ.
Ó ti bímọ méjì tẹ́lẹ̀.
Ìgbà tí lọ́ọ̀lì máa sanwó gan wọn àgbẹ̀
Ọ̀sẹ̀ wa.
Kó kọ́ndíṣọ̀n yóò le tó yìí.
condition lè báyìí. Wọn àgbẹ̀ condition lè
Lórí pé mo tún fẹ́ kọ àwọn ẹ̀.
Láwìn.
Láwìn o.
Condition tó wà wọlé.
Kọ́ndíṣọ̀n tó kọ́ ẹ̀ wo.
Ọ̀dà.
Wọ́n lọ.
Ṣé ẹ máa di ẹ tí ẹ máa pa láwọn KFC?
Ẹ mọ mi.
Jíjẹ la kàn máa ń rí.
Mi rí jẹ.
Jíjẹ la máa ń rí.
Jíjẹ mo rí.
Mi ò rà
Mi ò bá ní ẹ parí ẹ.
Ọ̀dà.
Àmọ́ bí ògòǹgò gan ló ń parí Ọlọ́run.
Ẹ tẹ́ ṣe ni pé
Àpò.
Ọ̀yà ẹ kọ bí adìẹ kérésì.
Ìyẹn tiẹ̀ da tó bá ti jásìkò kéré sí báyìí.
Pupa ni ẹ máa jẹ.
Inú wọn máa ń dùn.
Bẹ́ẹ̀ni.
Ṣé èyí tó lóje lórí àbí èyí tó lóje?
Èyí tó tóbi ntọ́ wọ́n.
Ṣé èyí tó wọ́n dáadáa?
Ntọ́ wọ́n láàrin wọn.
Ṣé ti gbọ́? Ṣé ti fẹ́ gbọ́ báyìí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Aláàjì, mi ò fẹ́ gbọ́n pé eléyìí ò dá o.
Má dojú tì mí o.
Bọ́ọ̀là ni àfọwọ́sí.
Ńbẹ̀ ni.
Má dojú tì mí.
Ń bọ̀ ẹ̀sìn bẹ́ẹ̀ ọ̀ya ẹ̀tún mú mọ rántí pé ẹ̀sìn bẹ́ẹ̀ ẹ̀sìn lójú screen tẹ́lẹ̀ ọ̀ya.
Ṣé ẹ gbọ́?
Ọ̀ya, mo ti ẹ ti wà lórí screen báyìí.
So alákọ̀ọ́kọ́ yẹn ń sìn, kí la máa pè yẹn ń sìn?
Tí Asylum, àwọn tó wà lásylum lẹ́kọ̀ọ́ láìpẹ́ fún ẹ ti wà screen báyìí.
Jarabi.
Iṣẹ́ owó burú o.
Iṣẹ́ owó burú gan. Dọ́tò olú rẹ̀ di adìyẹ
Ó ti làágùn.
Ọ̀ya ọ̀ya, ẹgbó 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 gbígbó ẹyọ kan.
Lórí àwìn.
Lórí àwìn náà.
Ṣé gbígbó ẹ̀ ṣe tajà akọ ni àbí tajà?
Ẹsẹ̀ tí ẹ rí yẹn, akọni kọjá akọ tí ń lé omi lọ, ajá akọ tí ń lé omi.
Adáàgọ́ tó ń lé omi.
Tí ń lé ẹ mọ̀tá tí ẹ ṣe báyìí, ẹ kọ bí ajá tẹ pé ó níyàwó lé ẹ tó wá ń yàlè.
Alájí, àwọn àdúgbò yìí sẹ́wọ̀n pé ilẹ̀ máa ń bájá lẹ́ máa ń gbọ́n dájà ń sọ.
Ẹ ṣe rí àwọn ajá kan wà tẹ pé.
Lọ́ọ̀lì màmá ò gbé wọn gbé kọ́ndíṣẹ́ lè gbé rẹ̀.
Kọ́ndíṣọ̀n tí wọn ò lè tó yìí torí Ọlọ́run.
Ajá tẹ pé.
Alájí, ẹ̀dùn náà, owó tí yín sì tẹ̀ bá fún mi kí mo fẹ́ fi rà.
Ewu bówó náà lówó ń jẹ́.
Ṣé mi ò ní fi lọ ra sọ́ọ̀tù?
Ogun sọ́ọ̀tù.
Ẹ̀rọ àìbíkẹ́ ti gbowó ni. Ọ̀yà ẹgbó bí ajá tẹ pé ó níyàwó.
Ẹnìkan ló sá fún lówó tó àlàáfíà fìlà ló fi lọ rà.
Ẹ ṣé ìnira wà ní tèmi.
Eléyìí ti kọjá nira, Alájí.
Ṣé tí owó náà kọ gbogbo ẹ̀ ni.
Iṣẹ́ owó kan pàwọ̀ lọ.
Ọ̀rọ̀ owó kan pa.
Ó dà.
Ṣé ìní mọ tí fowó jẹ ni?
Ó dà.
Má dojú tì mí o.
Kí n tún má dojú Sẹ́yìn máa ṣe fúnra yín.
Ìní mọ tí fowó jẹ ni. Ọ̀yà adìẹ ti pé ajá
Ajá.
Ikú rẹ̀ mọ̀ kú lọ, má dojú tì mí o.
Ẹ kúkú ara yín báyìí o. Ẹ kúkú ara yín báyìí.
Bí ọ̀rọ̀ dé dúró
Kí kálukú kọ́lọ́múgbọ́mú ẹ̀ ńlá wa yìí o. Gbọ́.
Ẹ̀rú bẹ̀.
Ṣé o jẹ́ mọ̀ ẹ́ ó láti ẹ̀rú pẹ̀ yìí gan. Sẹ́yìn ó láti wà romantic bẹ́ẹ̀ ló ń.
Ok, torí pé obìnrin lè lọ.
Obìnrin ló ń lé lọ.
Ok, yóò sì wà romantic.
Ó kún kí ni. Ó ti tán ni.
Ṣé ẹ ti gbọ́ ni?
Kò tí ì tán.
Sọ wà romantic ní ebe ní ebe ẹ̀ ṣàlàyé fún wa.
Mo ti gbó sí i.
Ẹ ti gbọ́, ẹ ti gbọ́, ṣé gbígbóná pé ẹ lójú tí.
Ṣé lójú tí yín, ṣé kò bá jẹ́ kí báwọn ajá ṣe ń gbó nìyẹn? Olówó olówó kò ní fún ọ lóúnjẹ.
Òun ni ó ṣe wà romantic. Òun ló ṣe wà romantic, Aláàjì.
Irọ́,
Torí pé kò ń ṣe pé ó fẹ́ dẹ́rù bà.
Ọ̀dà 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 Àfẹ́ romantic, afẹ́kẹ́ ṣẹ̀dùn káwọn ẹbí ẹ̀ mọ̀ pé ọ̀fẹ́ fẹ́.
Ó ń fìfẹ́ pè ní.
Ó fẹ́ fẹ́, má dojú tì mí o.
Ẹni pé nǹkan bẹ́ẹ̀ mi, ẹni pé nǹkan mi rí báyìí ni. So
Ni ó máa dọ̀tún sí Quadri ọmọ Hamzat, ìwọ ò ní.
Ẹni pé nǹkan mi rí.
Ẹ DJ Babji.
Aláàjì, ẹni pé nǹkan bí rí.
Ètò ẹ̀ mọ̀.
Nǹkan lè bá mọ̀ pé èyí ti pé bóyá nǹkan ni family ẹ̀ gan.
Etí àsọdùn, èmi ọ̀fẹ́ rú gbígbó tẹ̀ gbó, ẹ̀yà kó gbogbo yín kíkọ́ tẹ̀ ẹ sì kọ́ ó dùn mí torí ẹ̀kan nígbà ẹ̀kan bá nǹkan jẹ́ fọlú ẹ̀ ni.
Kọ́.
Ṣé irú kíkọ́ tí mo ní ẹ̀kọ́ lẹ́kọ́?
Ọ̀rọ̀ yìí ti padà yé mi.
Ṣé lóòótọ́?
Ah, ọ̀rọ̀ yìí ti padà yé mi sẹ́.
Ètò kan mi tẹ́ rí, ètò mi èsì fẹ́ kéèyàn máa parọ́ wájú Ọlọ́run àti èèyàn ni pé kíkọ yín nìsín kì í ṣe kíkọ tí pé ó jẹ́rù tèmi ní ẹ̀kọ́.
Ok.
Ṣé èèwà fowó ra tí ọ̀dà ni?
Ó ti yé mi.
Ìgbà tẹ́yìn lọ ra fìlà, ẹ̀yìn ṣe ra fìlà tó fáyìn tẹ́yìn ṣe mú tí ọ̀dà.
Aláàjì. Aláàjì, wọ́n máa ẹsẹ̀ kan wà ní Inú Bíbélì tí ẹ̀kan ẹsẹ̀ Kùránì lélẹ̀ àbí apá tíra dẹ̀ ní kí n sọ.
Nínú Bíbélì? Ẹ nífẹ̀ẹ́ sí.
Ẹ takùn láì.
Ẹ gbígbó tẹ gbó ẹ kàn tó fi disturb etí mi ni.
Aláàjì, ẹ Aláàjì takùn láì.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
In fact, ẹ Ẹ tún disturb etí mi.
Aláàjì takùn láì. Èmi kò disturb etí tí. Èmi disturb etí.
Ó dùn mí gan. Ta ni ẹ gbó gan?
Aláàjì, ẹ ayé.
Ẹ̀yin ni.
Ayé kò sí wàhálà, àwọn nu Ọlọ́run nù.
Ká máa bí tó lọ.
Kíní dẹ̀ ti kíní ambassador tí wọ́n mi mo làágùn o.
Aláàjì, ó
Ẹ tọrọ apology.
Ah, kí n tún tọrọ apology.
Ẹ tọrọ apology káwọn mi, ẹ tọrọ apology. Ẹni má bínú pé ẹ fariwo disturb studio wa.
Aláàjì, Aláàjì. Aláàjì, tó bá jẹ́ pé yẹn ni, ẹ jẹ́ ká máa bí tó lọ. Ẹ jẹ́ ká máa bí tó lọ.
Ẹ ń pé ọ kẹ tọrọ apology pé ẹ fariwo disturb etí mi.
Ah, èmi disturb etí yín, Aláàjì.
Ó dùn mí gan.
Ambassador dẹ̀ ti wọ́n nà mí. Mi ò gbọ́rọ̀.
Pé owó rí ọjà rí.
Àyẹ ti jẹ́ kí Máa
Ẹ mọ̀ gbó dáadáa ni. Irú gbígbó tẹ gbó nìsín kò jọ irú bẹ́ẹ̀ ṣe gbóhùn tó bá ní kí n sọ tó yín jọ yọ yà yín lẹ́nu.
Kí ni mo jọ?
Ehoro.
Bí ewúro ṣe ń gbó nìyẹn.
Wọn ní ẹ máa gbó bẹ́ẹ̀ ṣe gbó.
Aláàjì, ẹ jẹ mi lówó, màá gbà lọ́la o.
Owó èwo?
Owó gbígbó àti
Owó gbígbó àti owó
Alẹ́ ìjẹ́bi ló wọ eye drop ẹ̀, eye drop tí fi ṣe tí alẹ́ ìdí sọ́ọ̀bù etí.
Aláàjì.
Ọ̀dà ẹ̀ fún mi ní gbígbó tèmi, gbígbó tẹ gbó lẹ̀kọ̀ sí kọ̀ wá òkè.
Aláàjì, ẹ jẹ́ máa bí tó lọ.
Káwọn àbẹ́tò lọ.
Ẹ jẹ́ máa bí tó lọ.
Ẹ wá já lọ kí àwọn aráalé. Ọ̀yá.
Ẹ já kí wọn.
Ẹ jẹ́ káwọn aráalé mọ̀ pé tí kẹ́ ẹ̀ tí kì í.
Ó gbóbi rótù ẹ̀ là.
Ọ̀yá ya, ẹ kí àwọn aráalé kẹ́lẹ́ mọ̀ pé àti dé.
Ẹ á fi àsìkò yìí àfi kí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, gbogbo àwọn tí wọ́n ń wò wá pátápátá.
Ìyé Èkìtì ní DJ Babs, Aláàjì ti gbé ọ ní gógó.
Wọ́n ti gbé mi gògó.
Gógó tiẹ̀.
Ó ti fi gbígbó kí wọn rẹ̀
Mo ti gbà. Mo ti fi gbígbó kí wọn ọ̀rẹ́dì ayé ẹgbà ẹsọ́dọ̀rin. Ẹ wo, a kí gbogbo yín wípé àárọ̀ ní, ọ̀sán ní, alẹ́ ní, gbogbo ìgbàkúgbà tí ò bá máa bá yín, a kí yín o, a ṣe yín pẹ̀lẹ́.
Jẹ́ wí tèmi ti.
Grandma nù.
Great grandma.
Great grandma.
Great grandma láti UK.
Láti UK, ẹ ti rí.
Ọ̀yà.
Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ń fìfẹ́ hàn sí wa.
Adúpẹ́.
Ẹ dẹ̀ ń fi gbogbo ìgbà ẹ fi ń gbọ́ gbogbo ń tà ń gbé wa, ẹ dẹ̀ ń bá wa dá sétò. Lágbára Elédùmarè, Ọlọ́run á máa dá sí gbogbo nǹkan.
Ah, mánéjà yìí ti wọlé.
Ah, kí ló wí?
Wọ́n sẹ́ndì stíkà kan tí í ṣe báyìí.
Ah, wọ́n sọ fún yín pé kẹ́ ẹ ṣọ́ra ni. Wọ́n sọ fún yín pé kẹ́ ẹ ṣọ́ra. Hey, Balógun Abájílẹ̀ lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ kúlé o.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Akí gbogbo ilé o. Akí gbogbo wa àtúntò lórí ètò yìí.
Mánéjà kóòtù Ngbọ́ngbọ́ náà ngbọ́ngbọ́.
Ètò current affairs. Akẹ́yìn bàbá, akẹ́yìn bàbá wa lẹ́ẹ̀kan sí pé kó fẹ̀tẹ̀ ní sọ abẹ́rẹ́ náà, a sì kí ẹni tó gbó àtẹ̀ tó kọ́ pokùn ṣe o.
Àti akí kóòtù náà.
Akíkóṣì náà.
A kí gbogbo ẹ̀yin èèyàn wa náà tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀, ẹ ti wọlé, ẹ̀dẹ̀ ń gbọ́ wa lọ́wọ́. A kí mọ́mí wa Májòbàjẹ́, ambassador Májòbàjẹ́ Àgbọ̀rọ̀dùn, ìyá wa láti Amẹ́ríkà, ambassador Májòbàjẹ́ Àgbọ̀rọ̀dùn. Tó a kí mọ́mí pé wọ́n káàbọ̀ sórí ètò.
Akí.
A dẹ̀ kí Mrs Margaret Agboola pé wọ́n káàbọ̀ láti UK, Grandma ni wọ́n, mọ́mì wá láti UK.
Ẹ káàbọ̀.
Mrs Margaret Agboola.
Ẹ káàbọ̀.
Akínpẹ̀, káàbọ̀ sórí ètò. Akí Mrs Monique Akínpẹ̀lú, Mrs Monique Akínpẹ̀lú, akín pé ẹ káàbọ̀ sí orí ètò.
Màmá. Ẹ káàbọ̀.
Àwa tara ṣàṣà lọ bẹ́ẹ̀ lọ kí Alájà Fatima Raji pé wọ́n káàbọ̀ o. Alájà Fatima Raji, akín pé ẹ káàbọ̀ sí orí ètò mọ́.
Ẹ káàbọ̀.
Adẹ kí mọ́mì wa Mrs Taiwo Ekujẹyọ, akí mọ́mì pé wọ́n káàbọ̀. Mrs Taiwo Ekujẹyọ, ẹ káàbọ̀ sórí ètò. Yèyé oge wa tó glamorous, Mrs Idinobu, Yèyé oge QH Radio.
Ẹ káàbọ̀ mà.
Akíyín pé ẹ káàbọ̀ sí orí ètò. Àwa kí Mr Seun Àjùmọ̀bí láti New York City pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Ìyé Èkìtì, èdè Èkìtì náà la fi kí Ìyé Èkìtì pé Màmá jẹ́ ń wí tèmi, wọ́n á ní àwa nìyẹn.
Jẹ́ wí tèmi.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Ìyé Èkìtì, akíyín o. Adẹ̀kí Mrs Oti Títílayọ̀ láti Àkúrẹ́ pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
A kí wọn káàbọ̀.
Àwa kí great grandma láti UK bákan náà, akí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀. Ambassador láti South Africa, mọ́níjà ngbọ́ngbọ́n náà ngbọ́ngbọ́.
You are highly welcome.
Bẹ́ẹ̀ni.
Akíyín o pé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Adẹ̀kí ayé kò tọ́nà ipe ọtí ẹ̀kí díje wọ́n ní díje bá ṣe tó bá ṣe pé obìnrin nìyí ni ọwọ́ yín máa rọ̀. Ṣé pé mo gba nǹkan láwìn ní àwọn sọ wọ́n lè jẹ̀bi tẹ́ ẹ tàwìn làwọn máa ń sọ. Ṣé ńgbà tí mi ṣe tí lọ́lí màmá ṣe kiri láwùjọ wọn gbé kínní.
Àwọn ògbàlá, àwọn òṣèlú.
Àwọn tí wọ́n jẹ́ mọ̀ pé owó tí wọ́n ṣú ọ̀ ẹ orí ti kíní la máa padà sí sìn.
Akí Mr Ibro Malaika pé wọ́n káàbọ̀ láti Dubai.
Bàbá.
Adẹ̀kí ọmọjagun láti Libya pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Tó bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, a máa kí wọn. Akí Mr, mo ti rí mẹ́sì Mr Ọpẹ́yẹmí láti Spain, ẹ káàbọ̀. Mr Bashiru láti Belgium, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Ẹ wá jẹ́ ká gba pa bẹ̀ kọjá padà sọ́wọ́ ìsàlẹ̀ lápá ọ̀dọ̀ Lọ́lí Mama. Akí matron wa.
Bẹ́ẹ̀ni o.
Lọ́lí Mama.
Ẹ káàbọ̀.
Ipe wọn káàbọ̀ sí orí ètò.
Akí Excellence.
Jolly Mama, Lolly Pop Mama àbí Lolly Mama Pop.
Lọ́lí mama pọ̀.
Akí Lọ́lí Mama pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Adẹ̀kí Yèyé Táyé ṣe wa náà pé wọ́n káàbọ̀. Yèyé Táyé ṣe náà ti wọlé sórí ètò. Mrs Abimbola, ẹ káàbọ̀ sí orí ètò.
Káàbọ̀ wá.
Tó ayégbẹ̀ngbẹ̀, ǹjẹ́ ẹ rántí wàhálà kan tó ṣẹlẹ̀ láàrin bàbá?
Ọlọ́run jẹ́ rántí wàhálà.
Àfi kẹ́ wá rántí ilé ìgbà tí ìṣẹ̀yìn lọ́kàn.
Bẹ́ẹ̀ ṣe mo rántí wàhálà.
Ẹ gbọ́dọ̀ rántí ìgbà kì í ṣẹ̀yìn lọ́kàn.
Bí adé bí àwọn ìjọba.
Nígbà tí ìṣẹ̀yìn lọ́kàn.
Ẹ̀yin ẹ̀yin Ifẹ̀, ẹ̀yin Ọ̀ṣun, ẹ̀yin Òjé kínní.
Ọlọ́run ní jẹ́. Ah, ọ̀rọ̀ tá à ń sọ náà, ẹ gbọ́dọ̀ rántí wàhálà ìgbà tí ìṣẹ̀yìn lọ́kàn.
Wàhálà wàhálà.
Ebi kan nìyẹn, ìkan lẹ́ ń sọ yẹn.
Ẹ̀yin fáǹsì mi.
Bàbá tí bàbá tó jẹ́ amòfin àgbà nílùú Adó Èkìtì, bàbá kan tó ń pè ní Afẹ́ Babalọ́lá.
Afẹ́ Babalọ́lá.
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ rántí pé wọ́n ti ọkùnrin kan mọ́lé tó ń pè ní Délé Fárótìmí?
Bẹ́ẹ̀ni, akọrin sí ọ.
Ọ̀rọ̀ yẹn ti wá di nǹkan tí gbogbo àwọn lọ́balọ́ba, ìyàlẹ́nu tó wà ń bẹ̀ ni pé àwọn lọ́balọ́ba dìde nínú eléyìí tó jẹ́ pé Ọọ̀ni of Ifẹ̀ gan ló léwájú, tí wọ́n lọ sẹ́tù wàhálà tó ṣẹlẹ̀ láàrin Afẹ́ Babalọ́lá àti Délé Fárótìmí. Amòfin náà làwọn méjèèjì. Bàbá Afẹ́ amòfin ni wọ́n, Délé Fárótìmí náà amòfin náà ni. Wọ́n wá ní bàbá Afẹ́ Babalọ́lá ní Fárótìmí bà àwọn lórúkọ jẹ́ nínú ìwé kan tó kọ. Òun ló fa pípè lẹ́jọ́ tí wọ́n pè lẹ́jọ́ tó fi tì mọ́lé ńgbà yẹn. Àwọn Ọ̀ọ̀ni àtàwọn ọba míì l'Adó Èkìtì, àwọn ọba Àkúrẹ́ nǹkan kan, wọ́n wá dìde, wọ́n lọ bá Afẹ́ Babalọ́lá, wọ́n lọ bá wọn yanjú wàhálà tí ń bẹ láàrin wọn. Làwọn èèyàn kan wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé ẹ̀yin ọba wa, ṣé pé ẹ mọ̀ bí wọ́n ṣe ń dìde lọ yanjú ọ̀rọ̀? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lóòótọ́, bẹ́ẹ̀ ṣe dìde lọ yanjú eléyìí, ìgbésẹ̀ tó dáa ni o, bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wàhálà ló ti ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá tẹ̀yìn ọba ò dìde pé kẹ́ ẹ lọ, torí ó yà wọ́n lẹ́nu pé àwọn ọba wọ́n kóra wọn jọ, wọ́n sì gbéra lọ bá Afẹ́ Babalọ́lá ní Adó Èkìtì láti lọ bẹ́ẹ̀ kán pẹ̀tù sí, wọ́n sì parí ìjà àwọn wá ní, "Ah, kí ló wá dé táwọn ọba ò kì í dìde sí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ míì tó bá ń bẹ nílẹ̀ Yorùbá?" Ṣùgbọ́n ìròyìn gbé jáde pé wọ́n lọ yanjú wàhálà yẹn, wọ́n ní nírọ̀lẹ́ ọjọ́ Sunday.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn díẹ̀ náà tiẹ̀ ni, díẹ̀ tó jáde náà ni.
Ọ̀dà.
Ní ìrọ̀lẹ́ ọjọ́ 26, on the 26, ó bọ́ sọ́jọ́ Sunday, Oṣù kìíní ọdún yìí, wọ́n nílùú Adó Èkìtì, wọ́n ló gba àlejò àwọn orí adé àtàwọn ìkànlú ní ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́rọ̀ yẹn, ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní ọ̀rọ̀ tá à ń sọ yìí, lára àwọn orí adé tí wọ́n léwájú ọ̀rọ̀ náà ni a ti rí Ọọ̀ni tìlú Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá, àtàwọn orí adé míì ńlẹ̀ Yorùbá tí wọ́n kọ̀wọ́ ní pẹ̀lú rẹ̀ bíi Ewì tìlú Adó Èkìtì, Ọba Rufus Adéjùgbé, ìpè ọ̀nà wà lára ẹni tó lọ bá Afẹ́ Babalọ́lá lálejò. Kókó àwọn nǹkan tí wọ́n sọ pé wọ́n bá wá sílùú Adó Èkìtì náà ni láti ṣèpàdé àwọn akọ̀ròyìn pẹ̀lú àgbà amòfin Afẹ́ Babalọ́lá lórí wàhálà tó wà láàrin rẹ̀ àti amòfin Délé Fárótìmí. Àwọn tí ó jáwọn oníròyìn gbogbo wọn dẹ̀ pọ̀ níbẹ̀. Tó orúkọ rere òun ni Afẹ́ Babalọ́lá ń jà fún. Gbogbo wa la gbọ́dọ̀ jà fún orúkọ wa. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tí Ọọ̀ni of Ifẹ̀ sọ ń bẹ̀, ipe bíbà lórúkọ jẹ́ tí Fárótìmí bà lórúkọ jẹ́, òun ni nǹkan tó ń jà fún. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, Ọọ̀ni tìlú Ilé-Ifẹ̀ ó ṣàlàyé pé àwọn àgbààgbà Yorùbá ló kóra wọn jọ tí wọ́n sì lọ yanjú aáwọ̀ tó wà láàrin amòfin Afẹ́ Babalọ́lá àti Délé Fárótìmí. Ọọ̀ni ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun kó wọ́.
Bend.
Ìdí rèé tí àwọn ṣe gbéra gbéra yẹn náà wá ní bàbá ẹ̀ kì í gbéra tẹ́lẹ̀ táwọn nǹkan mi bá ṣẹlẹ̀, eléyìí tẹ́ gbé yìí ó dáa. Wọ́n ní ìdí rèé tí wọ́n fi dìde lọ síbẹ̀. Wọ́n wá níbò lẹ ṣe wá ṣe tẹ́ fi rí yanjú. Ọ̀ọ́ni wá dá wọn lóhùn pé ìlànà káàárọ̀ òjíire òun làwọn lò láti wá pẹ̀tù sí bàbá wípé kí wọ́n fi ọwọ́ wọ́nú lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí wọ́n fi kàn Délé Fárótìmí. Lóòótọ́ orúkọ rere ni bàbá ń jà fún, gbogbo wa la sì gbọ́dọ̀ jà fún orúkọ wa kán má bàa bà wá lórúkọ jẹ́, ká dáàbò bò. Yorùbá ló ní tí a bá fi ọwọ́ ọ̀tún bá ọmọ wí, ká fi ti òsì fà á mọ́ra. A ti bẹ̀ bàbá ní ìlànà ọmọlúàbí, wọ́n sì ti gbọ́ ẹ̀bẹ̀ wa láti já mi lórí ẹjọ́ ìwà ọ̀daràn náà. Ìyẹn jẹ́ ẹyọkan ẹyọkan nìyẹn o. Ìgbà tí mo lọ sọ́wọ́ ọ̀sàlẹ̀, mo wá rí ọ̀rọ̀ kan tó wà lókè. Ìyẹn sọ pé àwọn tó ń wakùsà lọ́nà àìtọ́, àwọn ni wọ́n ń kó Boko Haram àti ISWAP wọ ilẹ̀ Yorùbá. Ìyẹn dàbí ọ̀rọ̀ tí Gani Adams tó ń fi léta. Wọ́n ní ẹnìkan tó jẹ́ ààrẹ ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, ní gbogbo ìgbìyànjú ni òun sà láti rí i dájú pé gbogbo ìwà ajínigbé àti ìṣekúpani òun ò fẹ́ kó ráàyè nílẹ̀ Yorùbá mọ́. Gani Adams, nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ látàrí ẹnìkan tó jẹ́ agbẹnusọ rẹ̀, Kẹ́hìndé Adérẹ̀mí, ó ṣàlàyé pé Gani Adams ṣèlérí o wípé láti ìgbà tí àwọn ti ń kẹ́fí pé àwọn ikọ̀ Boko Haram àti ISWAP wọ́n ti ń ya wọ ilẹ̀ Yorùbá ni àwọn ti ń ké gbàjarè sí àwọn ìjọba láti wá ọ̀nà àbáyọ sí àwọn ìṣòro náà. Ó ní eléyìí gangan ló mú òun gbé ìgbésẹ̀ kan kalẹ̀ láti lélẹ̀ tó yẹ pé yóò máa rí sí àwọn ètò ààbò ilẹ̀ Yorùbá láti wá ojútùú sí ìṣòro eléyìí tá à ń kojú. Agbẹnusọ Gani Adams ṣàlàyé pé èyí ló mú Gani Adams tó fi kàn sí gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá pé kí wọ́n gba òun láàyè láti wá bá wọn dá sí ọ̀rọ̀ ààbò kí wọ́n lè ṣe àṣeyẹ àti àṣeyẹ eléyìí tí alákànṣepọ̀. Gani Adams lọ, ó sọ fún gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá, ó ní kán gba òun láàyè láti wá bá wọn dá sọ̀rọ̀ ètò ààbò. But àwọn èèyàn sọ pé ó fẹ́ fagídí gba contract lọ́wọ́ ìjọba ni, torí Gani Adams ń kọ̀wé sí wọn pé kán gba òun láàyè kóun handle security ilẹ̀ Yorùbá. Lára àwọn ọmọ Yorùbá náà tó wá ń kọminú pé bàbá fẹ́ dọ́gbọ́n gba owó jáde lọ́wọ́ ìjọba, pé wọ́n fẹ́ gba contract bíi pé kọjá àwọn náà mójútó ètò ọ̀rọ̀ ààbò, pé bàbá fẹ́ dọ́gbọ́n gba iṣẹ́ yẹn ni. Lọ́mí wàá sọ pé tá bá tiẹ̀ gba iṣẹ́ yẹn náà, tí wọ́n bá ti gbà á, tí wọ́n sì ṣe bó ti yẹ kán ṣe, kí gbogbo wa lè bá àrò owó òun náà la fi ń ṣiṣẹ́. Lórí ọ̀rọ̀ tí Gani Adams sọ yẹn pé káwọn gómìnà gba òun láàyè kóun handle ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá, ìyẹn jẹ́ ọ̀kan nǹkan tí àgbéwá tá a fẹ́ gbé yẹ̀wò. Ẹ̀ẹ́kejì ń bẹ̀, òun náà ni ọ̀rọ̀ tí àwọn Ọọ̀ni àtàwọn ọba míì tí wọ́n dìde lọ sílùú Adó Èkìtì Láti lọ yanjú aáwọ̀ tí ń bẹ láàrin Afẹ́ Babalọ́lá àti Fárótìmí. Ẹ jẹ́ àná gán ọ̀rọ̀ méjèèjì, ká fi ojú wò lẹ́ni ká ló lẹ́ẹ̀kan náà sójú sọ̀nùkú náà ni àbójú àrànjú wo ẹni àrànjú àbíkílẹ̀ láti sọ̀rọ̀ mí náà.
Ọlọ́run arànjú.
Ẹ lè sunukun láàfin wò tẹ́kẹ́ aranjú wò ni.
Ká lo sùnùkùn gbà náà.
Ẹ jẹ́ ló sùn.
Ọ̀yà, ẹ jẹ́ àlọ́.
Alhaji.
Ìjẹ̀bú.
Ìjẹ̀bú wa dáràn báyìí o.
Ń bọ̀ àṣẹ àbí ṣé ẹ lè gbà wọ́n láàyè?
Ẹ ti ń pè fẹ́ látẹ̀ẹ̀kan.
Ń pè fẹ́ rí i.
Ẹ pé ọ̀ọ́ni ẹni ọ̀ọ́ni ti fẹ́.
Ẹ bá ń sọ̀rọ̀ òní ni
Ah, ok.
kákòrò Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú náà láka.
Ó sú mi o.
Ibà sọ ẹ̀yin tẹ́ ṣe ẹ fún punishment, ẹ jábẹ̀rẹ̀ látọ̀dọ̀ yìí.
Ẹ ọ̀dà.
Ó ti ẹ̀dá tẹ̀ bẹ̀ẹ́ tẹ̀ ní kí n gbó.
Abẹ́lẹ̀, ṣé ẹ lè fún mi ní ṣé ẹ lè gbó bí ẹja tútù, ẹja nú omi?
Ẹ mọ̀jà
Ṣẹ́jà tún gbòòdì.
Ah, àwọn DJ Babji ń bẹ lọ́hùn, téèyàn bá ní kán fún yẹn ní gbígbó ẹja nú omi, Wọ́n wá jáde.
Ó máa wá jáde.
Ọ̀dà. Tó bá ti lówó nínú ṣá.
Credit ni o.
Yà ní àyọ kò sí. Kò sí yẹn mọ́.
DJ Babs ò lè fún DJ Babs ò lè fún mi ní kankan credit mo ṣe wáyé.
Kò sí yẹn mọ́.
Tó ayé gbẹ̀ngbẹ̀ já lọ.
Nípa ọ̀rọ̀ àwọn bàbá Afẹ́ Babalọ́lá àti Délé Fárótìmí tí ó ti wà nílé ẹjọ́ láti bí oṣù díẹ̀ sẹ́yìn. Lálàkọ́kọ́,
Wọ́n ní kí baba já mi ń bẹ̀ kó yọwọ́ pé òun ò ṣe ẹjọ́ mọ́.
Bàbá sì ti já.
Wọ́n náà ti gbẹ́bẹ̀ sáwọn lẹ́nu.
Alákọ̀ọ́kọ́, wa dúpẹ́ pé àwọn lọ́balọ́ba pé wọ́n ti ẹ̀ dìde sí ọ̀rọ̀ yìí. Èyí tí inú mi dẹ̀ fi dùn pé àwọn lọ́balọ́ba dìde sọ̀rọ̀ yìí, tí Ọọ̀ni Ifẹ̀ tí wọ́n ṣíwájú ọ̀rọ̀ yìí láti rí i pé wọ́n pẹ̀tù sí bàbá Afẹ́ Babalọ́lá nínú látàrí ìbanilórúkọ jẹ́ tí wọ́n bá wọn lórúkọ jẹ́. Aláàjì, táwa ò bọ́rọ̀ ẹ̀ ṣe ń lọ, táwọn lọ́balọ́ba tí wọ́n bá dìde sọ̀rọ̀ yìí, á jẹ́ pé ojú ti gbogbo rí adé gan.
Tí wọ́n bá dìde.
Bẹ́ẹ̀ nítorí àwọn ọ̀rọ̀ tí àwọn méjèèjì tí wọ́n ń fà yìí tó ti di pé ó ti délé ẹjọ́, tá ń lọ kóòtù tá ń bọ̀. Ẹnì kíní Yorùbá ni, ẹnì kejì Yorùbá ni.
Yorùbá ni.
Àwọn méjèèjì ló yẹ ká máa rí wájú pé wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá. Kì wá ṣe pé àwọn méjèèjì wá ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá mọ́, wọ́n á ń jà fún ìbanilórúkọ jẹ́. Ìtọ́ba dẹ̀ fi máa méjèèjì tẹ̀ ń jà fún ìbanilórúkọ jẹ́, á di pé Délé Fárótìmí wọ́n máa ní faction tiwọn, Afẹ́ Babalọ́lá àwọn náà máa ní faction tiwọn. Á wá di pé Yorùbá àti Yorùbá wọ́n ń kọjú ìjà síra wọn Látàrí ibi tí àwọn orí adé wà.
síra wọn.
Kára àwọn orí adé ò padà jáde, ara àwọn èèyàn jàǹkànjàǹkàn tó lọ́pọlọ lórí tí wọ́n jáde tí wọ́n sọ wípé awù ibà ló ba nílẹ̀ Yorùbá.
Kí ni wọ́n wò?
Kí náà wò tí nǹkan báyìí fi ń ṣẹlẹ̀? Àbòsódìgbà àti pátì kìíní àti pátì kejì tó bá di pé ó di pé wọ́n ń para wọn, àbí ó di pé wọ́n rẹ́ nìkan lẹ́wọ̀n látàrí pé wọ́n ló kọ̀wé tó forúkọ bà ẹnì kejì lórúkọ jẹ́. Ìyẹn ni pé a kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́balọ́ba tí wọ́n dìde, tí wọ́n kọ́ tí ikú.
tí wọ́n dìde,
A sì dúpẹ́ lọ́wọ́ pé Ọlọ́run sì bá wọn gbà gbogbo ẹ̀, ó tò ó yanjú. Torí tó máa bẹ bàbá Afẹ́ Babalọ́lá, tó máa láwọn ògbà kò sí tán ṣe o. Ẹnìkan ló ní kó sọ pé I'm sorry, tán ní kó máa bẹ́tò lọ. Tó bá lọ bẹ bàbá yìí pé báyìí la fẹ́, tí bàbá dé sọ pé tó bá jẹ́ tómi
ẹ̀tọ́ mi ni mò ń jà, bẹ́ẹ̀ lè wá nǹkan mi.
Ẹ mọ wá nǹkan mi, ẹ̀tọ́ mi mò ń jà fún. Kò sí tán ṣe, òun kálukú kò kángara rẹ̀, yóò padà sí ìlú tó ti wá. Ṣùgbọ́n a dúpẹ́ pé bàbá ẹ̀ wọ́n bọ̀wọ̀ fún àwọn orí adé. Bàbá yóò wo éèjì àwọn àbí ipò àwọn pé àgbàlagbà làwọn, pé tó bá wo éèjì wọn, tó wo éèjì Ọọ̀ni of Ifẹ̀, wọ́n á wò pé àwọn tó bí lọ́mọ. Ṣùgbọ́n bàbá ò wo éèjì yẹn àtàwọn lọ́balọ́ba yòókù tán wá. Wọ́n bọ̀wọ̀ forí adé, wọ́n dẹ̀ bọ̀wọ̀ fún àṣà ilẹ̀ Yorùbá, látàrí pé bàbá yìí rí pé àwọn lọ́balọ́ba ló dìde tán pa wọn lé báyìí látàrí ọ̀rọ̀ tó ń bẹ ní ẹjọ́. Inú wa dẹ̀ dùn pé bàbá náà dẹ̀ jáde, wọ́n sọ wípé àwọn ti jọ̀wọ́ o, àwọn sì jẹ́ kí gbogbo ẹ̀ kó lọ ní ìrọ̀wọ́ rọsẹ̀. Alájì, níbi tí wọ́n fẹ́ bá ọ̀rọ̀ mi lọ, Lóòótọ́ àti yin àwọn ọba wa ò ní dìde tí wọ́n dìde látàrí ọ̀rọ̀ yìí kó má bàa bu ìtìjú bá ilẹ̀ Yorùbá. Tá bá wo ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà náà, pàápàá jùlọ gbogbo tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, àìmọye àwọn nǹkan tó yẹ káwọn ọba kí wọ́n dìde sí tí wọ́n á dìde sí.
Eré àyè gan ni kápẹ́ bá ṣe dìde sílẹ̀.
Lóòótọ́ àti kí wọ́n o
Ṣé ẹ rí i pé ìrìn yẹn da, ìrìn tó dáa, ó dàbí orúkọ bàbá afẹ́, ìrìn afẹ́ tó dáa ni wọ́n rìn.
náà rìn, bẹ́ẹ̀
Ẹ máa bọ́rọ̀ yìí bọ̀.
irin tó dáa náà rìn, a dẹ̀ kí wọ́n kú iṣẹ́.
Lórí eléyìí tí wọ́n lọ yìí, ìrìn tó dáa ni.
Wọ́n rìnrìn dọ̀tí, torí tó bá rìnrìn dọ̀tí ni àwọn yóò padà sọ pé wọ́n lọ ganu síbẹ̀
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ọba wá ìtẹ́ wá ganu sílé, ṣùgbọ́n wọn ganu, nǹkan tó dáa ni ẹ wá ṣe.
tẹ́ lọ ganu síbẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n lọ ṣe ń bẹ̀.
Ìdí pé kí ló wá dé tí wọ́n fi sábà gbérù gbèsè yẹn tọ́rọ̀ bá ṣẹlẹ̀ lẹ́ Yorùbá, ẹ̀jẹ̀ àwọnú yẹn.
Bẹ́ẹ̀ tọ́rọ̀ bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ibẹ̀ ni mò ń bá bọ̀. Àìmọye ibi tó jẹ́ wípé àìmọye ìlú kéréje kéréje tó jẹ́ wípé olóko kò lè roko mọ́, olódò kò lè rodò mọ́, látàrí pé kò sí full security mọ́ ní ilẹ̀ Yorùbá. Lápá bí àsọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, nílẹ̀ Yorùbá
Bẹ́ẹ̀ ni, ká sọ apá ọ̀dọ́ tiwa.
kò sí fọkànbalẹ̀ nílẹ̀ Yorùbá látàrí pé ọ̀pọ̀lọpọ̀ tán bá jáde lọ, wọn ò ní wọlé padà. Mọ́mì kan kọ̀ wọlé tán sọ̀rọ̀ nípa lédè kan tí wọ́n pa lẹ́kọ̀ọ́ tí wọ́n ti sọ̀rọ̀ nípa ẹjọ́ ẹ̀dì sí i.
Bẹ́ẹ̀ni.
Ìjọba ìpínlẹ̀ Èkó ti gbàgbé ọ̀rọ̀ ẹjọ́ ọmọ yìí.
Ah.
Irú àwọn ọ̀rọ̀ báyìí ó yẹ káwọn lọ́balọ́ba wa kí wọ́n dìde sí. Àìmọye ọ̀dọ́ tó ti kú nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ó yẹ kí wọ́n ṣe ẹjọ́ lórí wọn. Àwọn lọ́balọ́ba wa wọ́n ẹ jẹ́ ń lo Yorùbá pé wọ́n kọ́ tí wọ́n ṣe bẹ́ẹ̀ pé àwọn ò gbọ́ bẹ́ẹ̀, wọ́n gbọ́ gbogbo tó ń ṣẹlẹ̀ sáwọn ọ̀dọ́ orílẹ̀-èdè wa. Ẹ jọba ní ààfin yín nìkan, ẹ jọba lórí àwọn èèyàn nílùú yín ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá kò rọgbọ. Lóòótọ́ àti lódodo, a kí Ọọ̀ni of Ifẹ̀ pé wọ́n kú iṣẹ́.
Àtàwọn bá tẹ́ tẹ̀lé wọn.
Tó bá jẹ́ pé bí Ọọ̀ni of Ifẹ̀ ṣe ń ṣe làwọn ọba yòókù ń ṣiṣẹ́, àlàjì kò bá tún rọrùn díẹ̀. Nítorí pé iṣẹ́ làwọn yòókù ń ṣiṣẹ́.
Tó bá jẹ́ pé báwọn ṣe ń ṣiṣẹ́. Ok.
A máa rí fọ́nrán kan tó jáde bí ọdún díẹ̀ sẹ́yìn nígbà tí wọ́n invite Ọọ̀ni Ifẹ̀ sí Àbújá níbi àpéjọ.
Ẹ máa ní kíní kó lè kú lójú. Ok, níbi ọdún 2 kan sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni Ọọ̀ni Ifẹ̀ sọ̀rọ̀, wọ́n béèrè question kan níbẹ̀ pé youth mélòó ló wà nù program tí wọ́n gbé kalẹ̀. Wọ́n ní kò sí ọ̀dọ́ kankan bẹ́ẹ̀. Wọ́n ní gbogbo ministers pátápátá mélòó ló ń wálé tó ń lo ọ̀sẹ̀ kan nílé ní ibi tán bí wọ́n sí.
Wọ́n ní kò àfẹ́ rí.
Wọ́n ní kò sí. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ yín Àbújá lè wà.
Kódà wọ́n sọ débi pé tí wàhálà bá dẹ̀ ṣẹlẹ̀ ládùúgbò, àwọn tán jọba
Tí wàhálà bá wà ṣẹlẹ̀, àwọn tó bá jọba lẹ́mọ̀ kó gbogbo ẹ̀ lé lórí.
ní wọ́n máa ń kó làwọn ọ̀dọ́ máa ń wá yaba.
Bẹ́ẹ̀ ni ipe mélòó mélòó ẹwà ń kọ́ṣẹ́ tà béèrè gbà yẹn. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni gbogbo lọ́balọ́ba wa náà ṣe ń jáde. Afẹ́ lè sọ pé títí di sí alájà, àìmọye ọba tí wọn ò jáde rí tí wọ́n ti ẹ̀ question àwọn ìjọba wa pé ó kù díẹ̀ káàtó tí wọ́n ń ṣe. Nígbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn gómìnà ló gbé staff of office lé wọn lọ́wọ́.
Ẹlòmíì ò jáde.
Wípé tó bá sọ tó kù díẹ̀ káàtó, wọ́n á gbà padà lọ́wọ́ rẹ̀, wọ́n á lé okó lórí ìtẹ́, wọ́n sì ní fún wọn lówó oṣù mọ́.
Wọ́n sì ń gbowó oṣù.
Olófìdí pé ọ̀pọ̀lọpọ̀ ọba wa wọ́n kú lọ́nà òótọ́, wọ́n sọ tòótọ́ mọ́, wọ́n dákẹ́ ni. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ọba orí adé wa wọ́n dákẹ́. Gbogbo tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá kò dìgbà tí àwọn ọmọ ìlú bá tó jáde tó máa tó pariwo pé báyìí kàṣà báyìí kàwé. Aláwọn ọba wa, aláwọn first class ọba, ọba Iléṣà first class ni, ọba Ẹdẹ first class ni wọ́n, ọba Ifẹ̀ first class, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọba Ìjẹ̀bú first class ni wọ́n. Irú àwọn báyìí ó yẹ ká at least once a while ó yẹ ká máa ṣe padà lórí bí ọ̀rọ̀ ìlú ṣe ń lọ, bí àwọn ọmọ ṣe ń jáde léèwé tí wọn ò ríṣẹ́ ṣe. Bí ọ̀rọ̀ tí kejì mi sọ lẹ́ẹ̀kan pé àwọn tó tún ṣe youth empowerment, ẹ bá máa gbọ́kadà fún ẹ tó jáde yunifásitì tó ní ọpọlọ pípé, ẹ̀rọ ata
Ẹ̀rọ ata fẹ́lòmíì. Ẹlòmíì báyìí owó tí ó fi máa dídùn dùn ó kò fún
fẹ́ tó jáde tọpọlọ ẹ pé wọ́n gbọ́kadà lé lọ́wọ́. Ẹ tẹ́ gbọ́kadà lé lọ́wọ́ tó bá ń wọ̀kadà tó ń lọ tó ń bọ̀ tó rí ẹni tí ò jẹ́ kankan lẹ́gbẹ̀ẹ́ tó ń wa bẹ́ǹsì tí ẹ rọ̀bà, ṣé kò ní padà lọ join bandit ipe káwọn máa kidnap?
un.
Tó bá rí àwọn ọmọ tó wà lórí ìjọba, àwọn ọmọ wọn tí wọn ò jẹ́ nǹkan kan, tó jẹ́ pé àwọn náà ń lo luxurious car, àwọn náà ń lo 4x4 jeep, táwọn wà kọjá mi, táwọn páàkì ọ̀kadà sí, táwọn tí ń ṣiṣẹ́ ₦100, ẹ̀ tó jáde yunifásitì, ṣé kò ní padà, wọn ní lọ padà form gang? Ṣé wọn ní padà di terrorist láti máa kidnap àwọn ọmọ olówó? Ká má ṣe gbàgbé pé bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀, wọ́n ti sọ rí pé àwọn ọmọ tí ẹ̀ kọ́, àwọn náà wọ́n á padà wà máa jí àwọn ọmọ yín gbé tẹ̀yìn náà ní nísìnyí.
Abẹ́ ìwẹ̀dẹ̀ wà rí nǹkan ẹ ò gbọ́n ti sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, ṣé kò wá máa ṣẹlẹ̀ báyìí? Torí pé ẹ̀ túlù ṣe, gbogbo àwọn ọmọ tí ẹ̀ ń kó wọn lọ sílùú òkèèrè, ẹ̀ ń kó wọn lọ sí Amẹ́ríkà, ẹ̀ ń kó wọn lọ sí London. Àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ tálíkà, àwọn wà lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwọn ọba wa ṣe jáde fún ọ̀rọ̀ Délé Fárótìmí àti bàbá Afẹ́ Babalọ́lá, wọ́n dẹ̀ jẹ́jú ẹ̀. Kì í ṣe pé wọ́n lọ fún pàdé ọ̀sẹ̀ kan, ìpàdé oṣù kan, ìpàdé alẹ́ ọjọ́ kan ni. Ìpàdé alẹ́ ọjọ́ kan, Ọlọ́run dẹ̀ gbà fún wọn, wọ́n dẹ̀ yanjú ẹ̀ ní alẹ́ ọjọ́ tí gbogbo wọn pè pàdé, tí wọ́n dẹ̀ mí tara wọn. Ìyẹn ni wípé bí ẹnu àwọn ọba bá lè kó báyìí láti lè yanjú ọ̀rọ̀, torí ọ̀rọ̀ yìí ti le ju ohun tí àrùbí àwọn lè fọjọ́ kan yanjú lọ, Aláàjì.
Ah, ó ti le jù bẹ́ẹ̀ lọ.
Ṣùgbọ́n tó bá fi lè yanjú ọ̀rọ̀ yìí, yẹn ni pé àwọn lọ́balọ́ba wa gan, ẹ lè mọ visit àwọn gómìnà nípìnlẹ̀ ìpínlẹ̀ kọ̀ọ̀kan
Ní gbogbo ìgbà pé ẹ dákun, nǹkan báyìí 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 báyìí.
Báyìí báyìí ó ń ṣẹlẹ̀ tá àdẹ̀fẹ́ tó kù díẹ̀ káàtó. Ó wá kù bí gómìnà ṣe sọ pé gbogbo ẹ̀yọ́ bá tẹ́ wá òun rọ̀yìn lóye.
Tàbí kí gbogbo yín gbẹnu sọ̀hún.
Àbíkẹ́ gbẹ́rú sọ pé bẹ́ẹ̀ ni, yóò lé díẹ̀ kí gómìnà ìpínlẹ̀ tó lè sọ fáwọn ọba tí wọ́n á visit òun. Àtìgbà táwọn gómìnà ti dé orí ìtẹ́ wọn, tó ti bẹ̀rẹ̀ ruling of the state, ẹ̀ mélòó ni gbogbo àwọn ọba ti lọ pay visit sí gómìnà rí pé báyìí la fẹ́, báyìí kọ́ la fẹ́? Tó bá dẹ̀ ń ṣe campaign, gbogbo náà máa ń lọ sí palace àwọn ọba kọ̀ọ̀kan láti lọ pay wọn ní visit. Tán bá ti wá wọlé tán, ó yẹ káwọn ọba náà, káwọn náà gádà jọ pé kán lọ meet gómìnà ní ọ́fíìsì pé gómìnà, àfẹ́wárí yín o, báyìí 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 ló ń ṣẹlẹ̀. Nígbà tí gómìnà náà ó sì ń bẹ̀, kí lè bá wa ṣe sí i? A máa rí i pé gómìnà náà jókòó àwẹ̀ pé gbogbo tán là kalẹ̀ yìí, ibi tí ojú àwọn ò tó, ìyẹn gómìnà, ibi tójú òun ò tó, ojú àwọn lọ́balọ́ba tó bẹ̀rẹ̀ ti pè àwọn sákìyèsí.
Náà ti pe ṣàkíyèsí ẹ̀.
A máa máa rí development nílùú kọ̀ọ̀kan. Kò yẹ kó dìgbà tó bá jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀ sí àwọn àgbààgbà ìlú bí irú bàbá Afẹ́ Babalọ́lá àbí Délé Fárótìmí. Báwa ṣe ń fojú wa, Alájí, ẹlòmíì tún lè fojú wò pé ká ní pé ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí kì í ṣe àwọn èèyàn jàǹkànjàǹkàn nílùú, àwọn ọba ò ní dìde. Àmọ́ àwọn tó máa fojú apá yẹn wò bẹ́ẹ̀ pé àwọn ọba ò ní dìde.
Ẹ ìyẹn lọ́pọ̀lọpọ̀ èèyàn ń sọ pé ọkọ̀ àìmọye wàhálà ló ti ṣẹlẹ̀ lẹ́yìn Yorùbá pé wọn àdẹ kì í dìde sí.
Ṣé a fẹ́ sọ wípé gbogbo ọba tó wà ní ìpínlẹ̀ Èkó wọn mọ̀ nípa ikú Mohbad ni? Mélòó mélòó nù wọn ló dìde pé ẹja lọ bá gómìnà pé ọmọ tó ṣàkùì, ọmọ Yorùbá ni,
Báwa wá nǹkan ṣe sí i.
Ọ̀dọ́ lọmọ tó kù yìí, ẹ bá wá nǹkan ṣe sí i, ká lójú tu ọ̀rọ̀, kó mọ̀ jẹ́ pé nígbà tó wá di pé àwọn ọmọ bá ń kú, nígbà tí àwọn ọmọ kú ní EndSARS, ọba mélòó ló dìde nípìnlẹ̀ Èkó? Ọba mélòó ló dìde nílẹ̀ Yorùbá tó lè àlè sọ pé gbogbo àwọn tó kú ní EndSARS pé àwọn ọmọ Èkó nìkan ló kú? Gbogbo ọ̀dọ́ tó kú, àìmọye tó wá láti Ìbàdàn, àìmọye tó wá láti Òṣogbo, tó wá láti Ìjẹ̀bú, tó wá ní láti Èkìtì, àìmọye àwọn tó ń gbé kó tó yẹ pé Èkó náà fi ṣe gbogbo.
Nítorí ẹ̀ pọ̀jù lẹ́kọ̀ọ́ nìyẹn.
Ọba mélòó ló dìde nílẹ̀ Yorùbá látàrí àwọn ọmọ tó kú tí wọ́n dẹ̀mí wọn légbodò, tíjọba òde sọ kankan sí di sí? Ẹ jáwé tó ṣẹlẹ̀ ń Ìbàdàn náà recently tí Queen Naomi àti Alhaji Oriyomi Hamzat tí wọ́n ń jẹ́jọ́ lọ́wọ́ báyìí. Ọba mélòó ló dìde? Gbogbo àwọn ọba tó wà ń Ìbàdàn tí wọ́n ti yẹ lọ́ba nísìn, mélòó ló dìde?
Kò sí. Ẹ wá wo ọ̀rọ̀ àwọn Délé Fáró Ọ̀rọ̀ àwọn Délé Fárótìmí, ebi Ifẹ̀ ní òní wà.
Láti lọ bá gómìnà. Ifẹ̀ ló bẹ́ẹ̀ ni. Ifẹ̀ ni o, Adó Èkìtì.
Tí wọ́n ti lọ Adó Èkìtì. Adó Èkìtì náà lọ.
Mo sọ pé ìgbà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ní Èkó, mélòó náà àwọn ọba ló dìde? Ètò ṣẹlẹ̀ ní Ìbàdàn recently ní oṣù tó kọjá jọrí tó kọjá lọ, ọba mélòó ló dìde nípa àwọn ọmọ 35 tó kú, àwọn ọmọ kéékèèké? Mélòó ló dìde? Ìdí tó ṣe kú, gbogbo wa la mọ̀, látàrí pé ebi ebi ń bẹ nínú, kò sóúnjẹ.
Àbí oúnjẹ oúnjẹ Owó oúnjẹ ní ẹ fẹ́ lọ gbà.
Meanwhile, ẹni tó dẹ̀ organize program, ẹni tó organize program, ara ìyàwó ọba ni.
Wọ́n fẹ́ lọ gbowó oúnjẹ. 5,000.
Ọba mélòó ló dìde sọ̀rọ̀ yìí?
Ṣùgbọ́n torí pé kò sí mbẹ́ mọ́.
Wọn dìde. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí bàbá Afẹ́ Babalọ́lá àti Délé Fárótìmí, gbogbo ọba dìde. Wọn àtún fàrọ̀, wọn àfàrọ̀ ṣèpàdé, wọn àfọ̀sán ṣe o.
Bẹ́ẹ̀ni.
Alẹ́ ni.
Alẹ́ náà fi ṣèpàdé.
Alẹ́ ni ẹ fi
Ìpàdé yẹn dẹ̀ yanjú ní alẹ́ yẹn, Aláàjì. Ìyẹn ni pé eléyìí ti fi hàn pé àwọn ọba wa, wọn ẹnu wọn ní weight.
Tí wọ́n bá lè pa ẹnu pọ̀ láti sọ̀rọ̀.
Tó bá lè pa ẹnu pọ̀ láti sòótọ́ ọ̀rọ̀ ipe ibi tìlú wa ń lọ yìí, ó kù díẹ̀ káàtó. Ó yẹ káwọn ọba wa kí wọ́n wá nǹkan ṣe. Mo jẹ́ sọ pé a kí wọn ní ètò ṣe yìí o, ṣùgbọ́n àwọn nǹkan náà wà tí wọ́n ń yẹ ẹsẹ̀ kú omi tó dé ẹ̀kan tẹ̀sẹ̀ bọ̀ tó yẹ kán ṣe. Tí gbogbo ọba bá panupọ̀ nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ níta ọmọ tó kú ńbàdàn, àwọn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn á ti dìde, wọn á ti wá nǹkan ṣe sí pé gbogbo ọba ló mọ̀ dìde wá bá òun yìí.
Wọ́n á ti dìde.
Ṣé é ṣe pé nǹkan mi fẹ́ tẹ̀yìn ìgbín ẹ̀bùn lẹ́nu.
Tó ọ̀rọ̀ tí Gani Adams, kó tó di pé ẹ lọ bẹ̀, ìdíje babjé, ojú wo lè fi wo tàwọn ọba yẹn kó tó di pé a padà sórí ọ̀rọ̀ Gani Adams?
Bàbá. Sẹ́rí Ayébọ̀bọ̀ ti sọ̀rọ̀ ilẹ̀kùn. Ojú tèmi náà dẹ̀ fi wò náà ni wípé sẹ́rí àwọn ọba wa, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n gbìyànjú o, wọ́n try o.
Fún eléyìí tí wọ́n lọ yìí o.
Fún eléyìí tí wọ́n ṣe yìí, àmọ́ kọ́ wá wò ó báyìí pé Afẹ́ Babalọ́lá yìí àti Fárótìmí,
Délé Fárótìmí.
Délé Fárótìmí.
ọ̀rọ̀ wọn yìí ó ti wà ńlẹ̀, ó ti tọ́dún mélòó báyìí sìn?
Kò tí ì tọdún
Kò tiẹ̀ tí ì pẹ́.
Kò tí kíní ni ẹni ọdún tó kọjá mo
ọdún tó kọjá, oṣù tó kọjá.
Bẹ́ẹ̀ni.
mọ̀ tó fi gbéra wọn lọ court.
Bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́, mo mọ̀, mo fẹ́ kí amú àwọn point. Ọ̀rọ̀ wọn ò pẹ́ o.
Èèpẹ́.
Bẹ́ẹ̀ni, àìdèmọye ọ̀rọ̀ ló ti pẹ́ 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 pẹ́.
Àìmọye ọ̀rọ̀ ló ti pẹ́ nílẹ̀.
Èèpẹ́ èèpẹ́ rárá.
Ṣé nígbà tí èmi máa dá wa padà sẹ́yìn díẹ̀,
Àtẹ̀lé o.
nígbà tí ọ̀rọ̀ ti bàbá yìí tó ṣẹlẹ̀, Ìgbòho,
Bẹ́ẹ̀ ni, Sunday Igboho.
nígbà tí ti Ìgbòho ṣẹlẹ̀
Tó kan gbogbo Yorùbá gbọ̀ngbọ̀ngbọ̀n.
tó kan gbogbo Yorùbá, tó yẹ kí gbogbo lọ́balọ́ba dìde.
Ìyẹn Alhaji Quadri.
Èmi sọ̀rọ̀.
Mo ní èèyàn Alhaji Quadri Sunday Igboho mi lọ́ba ní.
Ìyẹn Saheed Òṣùpá náà tún ní àti ìyàwó mi.
Alájì, mélòó náà àwọn ọba la rí
Lè tó kan Yorùbá.
léyìí tó kan Yorùbá gbọ̀ngbọ̀ngbọ̀n? Nígbà táwọn bandits tí wọ́n ń gbé àwọn èèyàn tá a dẹ̀ ń rí
Ọ̀rọ̀ lẹ́yìn Yorùbá náà dẹ̀ ni.
Nílọ́nà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní gbogbo
ní gbogbo títí tó fi ń wọ Ìjẹ̀bú, tó fi ń wọ Ògùn.
Wọ́n wo Ògbómọ̀ṣọ́ pa dókítà kan bẹ̀ láti Amẹ́ríkà.
Wọ́n da ẹran títí títí, wọ́n dà wọnú oko olóko, wọ́n dẹ̀ gbogbo ewédú ẹni ẹlẹ́ni, gbogbo ẹ̀ lẹ́ran tẹ̀pa ló jẹ lọ́sẹ̀ gbogbo ẹ̀.
Ẹ̀gẹ́ gbogbo ẹ̀.
Tọ́dẹ̀ tún report. Àmọ́ àwọn ọ̀rọ̀ eléyìí tí ò tiẹ̀ tí ì pẹ́, wọ́n dìde lé lórí. Ọ̀rọ̀ nǹkan gidi lọ́sẹ̀, torí pé eléyìí náà ó lè fa nǹkan míì.
Yìnyínyìnyín.
Yìnyínyìnyín kẹ́ni lè ṣe mí gẹ́gẹ́ bí n tẹ́ sọ. Lóòótọ́ tọ́ba ní káwọ́ bẹ̀rẹ̀, ó máa dín pé wọ́n bẹ̀rẹ̀ sí ní tàbùkù bára wọn. Ọmọ Yorùbá kan náà dẹ̀ ni wọ́n, àmọ́ kọ́ má gbàgbé wípé nǹkan kan nílẹ̀ Yorùbá, mẹ́wàá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin dẹ̀ ní aṣojú.
Àwọn ọba aládé wa.
Àwọn ọba aládé wa ní aṣojú wa. Káti ẹ̀ yọ tàwọn security kú òun bẹ́ẹ̀, tí nǹkan bá ṣẹlẹ̀ nínú ìlú, inú ìlú kọ̀ọ̀kan, àwọn ọba tó wà ń bẹ̀, àwọn baálẹ̀ baálẹ̀, wọ́n á mú report wá fún yín. Ẹ ṣáà ń ṣe, ẹ ṣáà ní ọba council tẹ máa ń ṣe meeting lóṣooṣù.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ lè lẹ́ẹ̀kì ṣe meeting bẹ́ẹ̀ tí ẹ ṣe lóṣooṣù gan, at least ẹ ń ṣe ní once in 3 months. Àwọn report yìí wọ́n á ti fún yín. Kì í ṣe pé bóyá ẹ mọ̀, ẹ má sọ fún wa wípé ẹ mọ̀ àbí ẹ rẹ́ni tó sọ fún yín. Àwọn tó sọ fún yín wà ń bẹ̀. Àwọn gbogbo gbogbo ń tẹ́ ẹ fẹ́ pátápátá, wọ́n jẹ́ kẹ́ mọ̀. Débi wípé Ìgbòho tún ṣe, ó tún ṣe títí títí tí pé ok fine, àwọn fara wọn kalẹ̀, ẹ àárí support, àárí backing àwọn ọba.
Àtọ̀.
Ó wá di ọ̀rọ̀ Eléyìí lọ́dọ̀ tèmi, olówó ń bólówó jà ni, olówó ń bá olówó jà. Ẹ wá lè fẹ́ parí ẹ̀ fún wọn. Ṣé ká ní pé irú Afẹ́ Babalọ́lá yìí ń sìn, ó jẹ́ just ordinary èèyàn kan, tí Délé Fárótìmí náà tọ́wọ́n náà jẹ́ ordinary èèyàn kan, just like that, wọ́n wá ń jà, ṣé ẹ máa dá sírú ọ̀rọ̀ yìí? Ẹ mọ iye adúrú àwọn èèyàn méjì tí wọ́n ń jà tó jẹ́ pé wọ́n tẹ̀ ti gbẹ̀mí ara wọn gan, ẹ ní dá sí i.
Pé tó bá pẹ́ lè mọ̀ ṣe báyìí ni kò
Tó bá jẹ́ pé lè ṣe báyìí, kẹ́ wá fi ojú tẹ fi wo ọ̀rọ̀ yìí, tẹ́lẹ̀ tá a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run gbà kó so true yín.
Kẹrẹ́ lè yanjú.
Kẹ́ẹ̀dẹ́rẹ́ lè yanjú, kẹ́ wá farabalẹ̀, kẹ́ wá bá wa yọjú sí àwọn ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Alájì, ẹ mọ reason tí ọ̀rọ̀ ẹ má bínú, ọ̀rọ̀ tí mo mú wá yìí lóòótọ́ ó lè má fẹ́ jọra wọn bọ̀, tó tún jọra wọn náà ni.
Tó máa bínú àníkà máa bínú náà.
Ọ̀rọ̀ Yorùbá Nation tí ò fi stay gbà yẹn, òun náà ni wípé ààrí backing àwọn ọba náà. The backing àwọn ọba.
Mo wà bí o.
Sọ́ba níyìn ni.
Mo wà ń bí o.
Ṣé
Sọ́ba níyìn ni.
No, ó ní pé ọ̀rọ̀ Yorùbá Nation gbà yẹn.
Pé àríbákì àwọn ọba.
Mo fi ní mo wà ń bí o.
Ẹ mo mọ̀.
Ṣe pé àjọ ń tú pẹpẹ ń gbà wọn ni.
Mo mọ̀ pé wà ń bí ẹ̀yìn òǹṣọba.
Àmọ́ iye sọba. Ọba aládé studio.
In tó fà á tá a fi rí ọ̀rọ̀ yẹn yanjú tí yóò fi dùn.
Kápá àwọn ọba náà dìde.
Ká ní pé àwọn ọba náà dìde lóòótọ́, a mọ̀ pé àwọn náà fẹ́ wọn Nàìjíríà, but ká ní pé wọ́n fọwọ́sowọ́pọ̀ pé òkè, ẹ̀yin ọmọ wa, báyìí ni, báyìí kàṣà, báyìí kàṣà, báyìí kàṣà, báyìí kàṣà, tá lè ṣe, tá lè ṣe, tá lè ṣe lélẹ́yìí.
Gbogbo ọba ilẹ̀ Yorùbá.
Ẹ rí pé àwọn ọ̀yà tó ń jẹ Yorùbá kò ní tó bẹ́ẹ̀, tó bá tẹ̀ máa jẹ wá, kò ní tó bẹ́ẹ̀.
Ẹnì jẹ wá.
Àmọ́ torí pé kò rí backing àwọn ọba, àwọn ọba náà wọ́n kẹ̀yìn sí ẹ̀yìn táwọn Yorùbá, táwọn ọmọ ìlú wọn fẹ́, ló wá di pé èèyàn kan wá dìde lọ́sàn-án kan lòun ti gba ìlú kan, lòun ti gba Yorùbá Nation. Ló wá di tí wọ́n ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ fún wa. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó dà mí pé ní pẹ̀lú eléyìí, ó ta gbogbo wa lólobó, gbogbo àwa tá a jẹ́ ọmọ Yorùbá káàró òjíire, ó ta wá lólobó wípé àwọn ọba wa mọ ohun tó tọ́ àti ohun tó yẹ, kò kọ̀ wọ́n kọ́ ṣe ni. Tó bá fẹ́ ṣe, wọ́n á ṣe bí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti bàbá Afẹ́ Babalọ́lá yìí àti Délé Fárótìmí.
Tó bá ti gbé bí ọmọ ọba, ọmọ first born ọba mẹ́ta.
Ẹ ṣé tí ẹ rí gbígbé ọmọ wọn, ó dàbí pé kò tún ní dùn wọn, torí ó dàbí pé ẹlòmíì bímọ tó pọ̀. Wọ́n dẹ̀ ti believe pé ntí tọmọ kan bá kú àbí tó bá gbọ́mọ kan tó ṣe kinní kan, àwọn níyàwó rẹpẹtẹ táwọn lè kọlù.
Àbí.
Bó bá irú ọba tí wọ́n yí lọ́rùn lọ́jọ́ kìíní àná, ká ní pé wọn ò tí ì dẹ́, ká ní pé wọn ò dẹ́kun ẹ̀ tó continue ni, mo sure pé by now ó yẹ ká ti rí another reform of àwọn ọba tuntun tó jẹ́ pé ọpọlọ wọn máa pé, tó dẹ̀ máa dìde sí àwọn ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Mi ò mọ̀ bí àǹkan tí mò ń sọ.
Ó yé mi.
Torí wípé
Kápẹ́ ìgbà ni ẹ lu ọba kan tí wọ́n kan lẹ́sẹ̀, tán ni ẹ jí kan gbé wọn pa ọba kan, tán ní kan wọ́n bẹ́ etí ẹ̀. Àwọn ọba ti dìde o.
Wọ́n ti dìde pé Ikú tí ń gbójú bẹ́ẹ̀ ni òwe lá ní pa fún.
Ká má parọ́, wọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Àwọn lánìí.
Bọ́ àwọn tí èmi máa blame, àwọn tí wọ́n jí, tí wọ́n pa ọba tibí yẹn tó dúró, kò yẹ kó tí dúró, kò yẹ kó tí stop. Kì í ṣe pé mo support yín kìíní, kò yẹ kó tí stop, ó yẹ kó tún mú lọ.
Bàbá kan tiẹ̀ bàbá kan tiẹ̀ láwọn ọ̀fẹ́ kan máa pààyàn, wọ́n lọ́ọ́ kan máa nà wọ́n gan ni.
Ẹ ṣe wá.
Wọ́n ní nínà wọ́n nítorí àwọn ọ̀fẹ́ kan gbẹ̀mí èèyàn pé ká pé wọ́n ná wọn tí wọ́n fi ẹgbàá fín ọba.
Kò tí ẹ Ọba kan tó náà pínlẹ̀ Ọ̀ṣun, àánú ọba yẹn ṣe ọ̀nà ọba aládé.
Kán náà máa bá kán máa ṣèpàdé, kán máa ṣèpàdé, kí wọ́n má bàa nà wọ́n mọ́.
Kó má bàa nà wọ́n mọ́.
Àwọn èrè ajínigbé yóò sì wà ní nà wọ́n, àwọn ń pa wọ́n ni.
Now àbí tí irú mo mọ̀ pé Ọ̀ọ̀ni gbìyànjú, ó kàn jẹ́ pé ìfẹ́ ò sí láàrin àwọn ọba wa. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa.
Ok, bóyá yẹn náà tó lè kọ́ sí.
Ìfẹ́ ò sí láàrin àwọn ọba wa. Èmi èmi ju Ibi tí mo sọ.
Kọ́ má jẹ́ pé ìwọ́jú mi, èmi ò ju ọ̀tún.
A ní tẹríba fúnra wa.
A ní tẹríba fúnra wa kì í tún wá.
A lè tẹríba fún Emir Ìlọrin.
Ẹ tí bí tá à ń sọ nù, ara tá à ń sọ nìyẹn.
Kí èyí tó wá ń ṣẹlẹ̀ náà ni wípé mo ju eléyìí lọ, mo ju eléyìí lọ tó wá fi ń ṣe. Ẹ ti wá gbàgbé wípé Nígbà wáṣẹ̀ kì í ṣe èmi jù yìí.
Ipò náà fi ń tò.
Ipò lọ fi ń tó. Wọn ò bá fi ọmọ 20 years jẹ Ọ̀ọ̀ni, wọn ò bá fi ọmọ 20 years, ipò Ọ̀ọ̀ni yẹn ó ju gbogbo adé lọ.
Bẹ́ẹ̀ ni, kò ní sí pé bóyá condition kan náà fi ń tò.
Kò fi ń tó.
Wọ́n á rò pé ọdún tán bí ẹni yẹn kan gbàgbé ẹ̀.
Kó gbàgbé ẹ̀.
But ipò yẹn gangan.
Ipò yẹn gangan ni the main thing. Pé torí pé Àwùjalẹ̀ ti wà ní bí 80 something sí 90 something, ẹ wọ́n wá fi ọmọ 30 kìíní kan jẹ kìíní kan. Ipò ti wà ń bẹ́ẹ̀.
Ipò yẹn gangan ni nǹkan tó matter. Ipò yẹn ló matter.
So the best thing náà ni wípé okay, fine, a ti wà sẹ́rí ilẹ̀ Yorùbá. Yorùbá pé o, Alhaji, Yorùbá pé. Ìdí tí mo fi ní Yorùbá pé ni wípé yàtọ̀ sí wípé ipò yẹn ti wà ń bẹ̀, tó bá di one on one, tó bá di one on one, ẹni tí wọ́n jù lọ́mọ̀ pé wọ́n jù mí lọ.
Kódà bí wọ́n bá sọ fún Òun gan mọ̀ lọ́kàn ara ẹ̀.
Tí wọ́n bá sọ fún. Òun gan mọ̀ lọ́kàn rẹ̀, ó dẹ̀ mọ bó ṣe máa bá wọn sọ̀rọ̀ tí ò ní disrespect.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ wá ń sọ?
Nkálukú náà mọ̀ àní tẹ́wọ́ bàbá Aláàfin.
But torí pé mi ò lè tẹríba fún.
Ẹ wo bàbá Aláàfin àná tí ẹ kú, nígbà fẹ́ kí Ọ̀ọ̀ni ìgbà náà lọ oníṣẹ́ jẹ, bàbá tẹríba fún ni.
Bàbá tẹríba ni.
Wọ́n ní ọmọ lẹ́vù ọba ààfin Ọ̀yọ́ àti Ifẹ̀.
Àmọ́ tó bá jẹ́ pé ó di one on one, Alhaji.
Ẹ, tó jẹ́ pọ́rọ̀ bàárín bàbá sọ́mọ.
Sọmọ nínú ilé wa.
Ọ̀ọ̀ni náà mọ̀ pé bàbá ní bíbí gidi.
Ó tó bí ọlọ́mọ.
Ní gígídí tọ́jọ́ wà nínú ìyẹ̀wù, kì í ṣe ń palọ̀ o.
Kódà tí pé ó tún ti bí gan, ó tún ti bí àti kan tó tún jù lọ gan.
So bó ṣe wà nìyẹn náà, ẹ wá sọ fún mi pé kínní ẹ̀yìn Alhaji lọ́dọ̀ tèmi, ó dàbí pé ẹ jẹ́ ká wò díẹ̀ sí i, call up call lélẹ̀ jẹ́ fún gbogbo àwa ọmọ Yorùbá wípé àwọn ọba mọ ohun tó yẹ kó ṣe. N tó fi lè mú wọn tó fi pè pàdé lórí ti Afẹ́ Babalọ́lá àti Fárótìmí yìí, then definitely wọ́n mọ nǹkan tó yẹ kó ṣe.
Bẹ́ẹ̀ni.
Tí anything bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ń sìn, tí a bá ti ráwọn ọba kọ̀ọ̀kan.
Àti mọ̀ pé wọ́n mọ̀mọ́ ṣe nìyẹn.
Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe.
Torí wọ́n mọ ìgbésẹ̀ tó tọ́.
Tó tọ́ àti tó yẹ.
Tó ayé bọ̀bọ̀, ẹ jẹ́ á lọ sórí ọ̀rọ̀ tí Gani Adams sọ pé kí àwọn ìjọba kan gbà wọ́n láàyè kí àwọn máa ṣàkóso èrò ètò ààbò ilẹ̀ Yorùbá.
Bí n bá jẹ́jọba, èmi ò lè gbà wọ́n láàyè.
Ẹ ṣáwò.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣáwò.
Ìbéèrè mi àkọ́kọ́ ni pé látìgbà tí wọ́n ti jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ǹjẹ́ kí la rí, ipa wo la rí tá ti kórí nípa lọ́rọ̀ ilẹ̀ Yorùbá? Torí gbà tí wọ́n ti jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, àrí iṣẹ́ tí pé olórí OPC làwọn.
Àwọn OPC ń ṣe takuntakun.
Nígbà tí ẹ wá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, Alhaji, ẹ má bínú, party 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 láti máa ń rí Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ok.
Níbẹ̀ mo tiẹ̀ ti máa ń ráwọn OPC sí.
Party.
Party láti máa ń rí wọn.
Wọ́n máa ń direct mọ́tò.
Party láti máa ń rí Ààrẹ Ọ̀nà Kakanfò.
Láì ṣe VIO.
Níbo lẹ wà nígbà tí wọ́n ti ń pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá? Ọ̀rọ̀ ọmọ gẹ́ẹ̀ta sọ lẹ́kọ̀ọ́ tí wọ́n pa, níbo lẹ wà? Kẹ́ẹ̀tì ẹ̀ jáde, kẹ́ẹ̀tì ẹ̀ sọ kankan, níbo lẹ wà? Kan sọ pé àwọn kún wọ́n ń sọ tí wọn àwọn ìjọba ni ò gbọ́. Nígbà tí wọ́n pa àwọn ọmọ ní EndSARS, níbo lẹ wà? Nígbà táwọn bandits ya wọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n pa dókítà kan níbẹ̀ àti staff wọn kan, níbo lẹ wà?
Nígbà yẹn.
Nígbà tí olóyè Sunday Igboho tí wọ́n ń gbìyànjú tí wọ́n ní àwọn bandits ya wọ àwọn tó wà ní Ìgàngán tí wọ́n pa àwọn èèyàn, níbo lẹ wà?
Ìgàngán.
Epo tó gbà ṣe bí ojújà lẹ ẹ̀ẹ́dójújà kọ Sunday Igboho ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ náà tiẹ̀ le, ọ̀rọ̀ náà le díẹ̀ ńgbà yẹn.
Níbo lẹ wà? Gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n ti pa àwọn èèyàn lọ, níbo lẹ wà? Ẹ wá nínú ìsìnkíjọba gbé àwọn ètò gbogbo ilẹ̀ Yorùbá fún
Ọ̀rọ̀ ètò ààbò gbogbo ilẹ̀ Yorùbá pé kàn dá sí i kí àwọn ó.
Kí ni Minister of Defence tá à ń ṣe? Kí làwọn ń ṣe ń bẹ̀ nígbà tó bá ní ká gbé kí wọ́n gbé ètò gbogbo ilẹ̀ Yorùbá fún yín?
Ìtàn sọ ni pé agbára wọn lọ́ọ́ nípa agbára ìjọba ò ká kiri.
Agbára ìjọba ò.
Àwọn IGP tá a ní ní state kọ̀ọ̀kan, iṣẹ́ wo làwọn ń ṣe tó bá ní ká gbé tó ààbò lẹ̀ fún yín? Àwọn tó bá sọ pé contract náà fẹ́ gbowó náà fẹ́ gba owó tọ́ ni, owó ni Ààrẹ Gani Adams fẹ́. Owó làwọn náà fẹ́ kó jẹ.
But àwọn tí wọ́n sọ pé ètò ààbò yẹn ló mú wọn lọ́kàn.
Kò ètò ààbò kan kò mú wọn lọ́kàn, ètò party ló mú wọn lọ́kàn. Party ni, party náà ń kólẹ̀kẹ̀ sọ́rùn lọ, kò sí nǹkan kan tí wọ́n ń ṣe.
Ara kan tá à ń sọ pé ibi tí Yorùbá ti ní problem náà nìyẹn. Àgbà tó ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ọba mélòó náà tẹríba fún rí?
Ah, Ààrẹ Ọ̀nà Kakanfò.
Àwọn náà dúró pé àwọn náà láàfin tàwọn sọba nìyí ni. Ṣé ẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tán, ààfin wọn ní kẹ́yìn náà mọ̀ tó kẹ́ mọ̀ jókòó sí.
Ìbọn ní ẹbọ gbòòrò ni.
Ibo mélòó náà ti lọ jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá as Ààrẹ Ọ̀nà Kakanfò? Ó wá jẹ́sílẹ̀ wá ń sọ wípé kí wọ́n fún yín ní ètò ààbò lọ àwọn ilẹ̀ Yorùbá. Tó bá ní pé kíjọba kan fún ẹnìkan ní ètò ilẹ̀ Yorùbá, bí ìṣẹ̀lẹ̀ kò lè Sunday Igboho tó Olóyè Sunday Igboho ni màá dìbò fún.
Ẹ pé tán bá ní kan fún ẹnìkan náà méjì.
Kan fún ẹnìkan kí wọ́n sọ gan ni, kan sọ jáde nínú news gẹ́ pé ẹ wá o, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, a fẹ́ gbé ètò ìdáàbòbò ilẹ̀ Yorùbá lẹ́nìkan lọ́wọ́ o. Tani ká gbé fún Ààrẹ Gani Adams àti Olóyè Sunday Igboho? Olóyè Sunday Igboho làwọn yóò dìbò torí pé a ti rí iṣẹ́ takuntakun gan tán ṣe láì ṣe pé ìjọba gan dá sí i. Wọ́n jáde, Sunday Igboho jáde fúnra ara wọn. Àwọn náà ní ẹ̀wọ̀n wọn lọ́mọ, ìyà ò jẹ wọ́n, ìyà ò jẹ wọ́n, wọ́n lówó tiwọn, ṣùgbọ́n wọ́n jáde láti jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá. Ohun tí Sunday Igboho ṣe ń gbà yẹn, ó yẹ kí ààrẹ ẹ ẹ ó yẹ kí Gani Adams, ó yẹ ká support wọn gbà yẹn ni.
Gani Adams.
Àìjá support
Pé kán gbàgbé pé ààrẹ lèmi
Ẹ jẹ́ ká gbàgbé tó yẹ, ẹ jẹ́ ká support tẹ́ni ṣe. Kò jà fún ìdílé rẹ̀.
Ó kò bá dẹ̀jọ́ wá pè wọn Kò bá jọ wá pè àwọn méjèèjì.
Kò jà fún yàrá rẹ̀. Ilẹ̀ Yorùbá ló ń jà fún, kò bá pé aláìkálà méjèèjì support ara wọn.
Ah, kíní yẹn, in fact In fact, ìjọba máa fà lé wọn lọ́wọ́ ni.
Gọ́ọ̀mẹ̀ntì máa support wọn. Ó máa support wọn pé ah, ebi wọn ń pa àwọn ọmọ ilẹ̀ Yorùbá ni.
A dẹ̀ ti rá àwọn èèyàn nínú wọn tó dìde.
Tẹ́tọ́ sì dìde, ẹ já fún wọn support, ìjọba máa fún support. Ṣùgbọ́n Olóyè Sunday Igboho jáde ńgbà yẹn, Ìbà Gani Adams, wọ́n ń takò wọn. Olùkọ́ méjèèjì já ńgbà yẹn.
Ah, ọ̀rọ̀ náà, Ọlọ́run ló mọ̀.
Ìjà wáyé ńgbà yẹn láàrin Yorùbá àti Yorùbá.
Débi pé ó láwọn ọ̀rọ̀ kan gan tí ààrẹ sọ tí wọ́n ló bí Olóyè Sunday Igboho tí wọ́n ní Sunday Igboho gbowó kan ó náà.
Ìsìnlẹ̀ wa jáde bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Pé
Ìsìnlẹ̀ wa jáde ẹni pé ká gbé ètò ààbò lé lọ́wọ́.
Wọ́n náà tiẹ̀ Wọ́n náà tiẹ̀ ní drama ni Wọ́n náà ní drama ni.
Àlẹ́ gbélé lọ́wọ́. Owó lẹ fẹ́ ná. Sunday Igboho nìkan gbé fún. Sunday Igboho ó tẹ́ èmi lọ́rùn. Àti ìgbé tó àti ìgbé fún Sunday Igboho gan, àríṣẹ́ takuntakun tó ń ṣe. Ẹ tó nífẹ̀ẹ́ ọmọ, ẹ tó nífẹ̀ẹ́ Yorùbá lọ́kàn nìyẹn. Tó nífẹ̀ẹ́ Yorùbá lọ́kàn tinútinú, tọkàntọkàn. Ààrẹ Gani Adams, àwọn ò nífẹ̀ẹ́ Yorùbá lọ́kàn. Party party láti máa ń rí wọn, party ni.
Ok, DJ Babji.
Bàbá.
Ká fi ọ̀rọ̀ tí ààrẹ Gani Adams sọ yẹn ká tọ̀ wò gbígbà téèyàn fọ́lẹ̀ tukọ̀ wò ni.
Ẹ bẹ́ẹ̀ ni, tó wá ń gbóná.
Ẹlẹ́dàkọ̀ lẹ́ o.
Ó ń gbóná.
Ibẹ̀ náà sọ́lẹ̀ kan yín lẹ́rán létí àìsọ̀rọ̀ lójú yín.
Alájì.
Káwá kiri ọ̀lẹ́rí tí a wá di.
Alájì ọlọ́lẹ̀, Alájì ọlọ́lẹ̀, ẹ dáhùn. Ebe iná lè sọ pé
Mo tiẹ̀ kọ́kọ́ ti change mind pé kí n fún yín lówó gbogbo, Ọlọ́run ní kí n fún yín.
Ẹ fún alájẹ.
Ẹ máa fún wa.
Ìyẹn yẹn ọdún náà, ìyẹn yẹn ti lọ, ẹ tiẹ̀ ẹ wulẹ̀ gbogbo dáadáa, ẹ tiẹ̀ gbogbo dáadáa lọ́tẹ̀ tẹ́lẹ̀.
Alájì.
Alẹ́ ìgbó dáadáa, ẹ má wọrí.
Ayọ̀ sí yẹn lọ́rùn náà.
Ẹ má yọ, ẹ yọ sọ̀nà ọ̀lẹ̀ lọ́rùn, ẹ má yọ.
Ẹ ibo wa ni káwáyọ̀ yìí? Ṣé káwáyọ̀ sí olágbàlúmọ̀ àbíkí?
Ṣé sọlọ́kì káwáyọ̀ sí?
Ẹ má ọlọ́ọ̀lẹ̀ ò lò lọ, kò sówó lọ́wọ́ ọlọ́ọ̀lẹ̀.
Richest ọlọ́lẹ̀.
Èyí ọ̀kẹ́ ọlọ́ọ̀lẹ̀ ló lọ.
Richest ọlọ́lẹ̀ yìí ni.
Ẹ wò mí, ọlọ́ọ̀lẹ̀ lè kò lò lọ.
Kò lówó lọ́wọ́ báwo? Gbogbo àyà wọn ló ń tọ́nà jìn.
Ń gbọ́ngbọ́n náà, ń gbọ́ngbọ́n.
Ẹ tún máa gbọ́, ẹ tún máa gbọ́.
Wọ́n gbà wálẹ̀.
Agùntàṣọ́ lò tún ni wọ́n.
Àwa nínú gbà báyìí o.
Agùntàṣọ́ lò ni wọ́n.
Kò tí ẹ sí tẹ̀lé sọ, ẹ wulẹ̀ ti sanwó nù ti pẹ́.
Jẹ o.
Ẹ ti sanwó nù ti pẹ́ náà.
Alájì, sẹ́rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹnì kejì mi bí gbàgbé pọ́kàn mọ́kàn wọ́n kàn ń sun àwọn point yẹn ni. Ibà Gani Adams, Ibà sẹ́rí.
Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá.
Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá. Bàbá, èmi ò dìtẹ̀ yín, mi ò bínú yín, kò dẹ̀ sẹ́ni kankan tó dìtẹ̀ yín.
Nígbà tẹ́yìn sáré Ọ̀nà Kakanfò, kí lẹ fẹ́ dìtẹ̀ wọn fún? Tábà ní bọ́yẹ jọ ń jà sí.
Mi jẹ́ ààrẹ débi tí mo fẹ́ jẹ Kakanfò. Ẹ bàbá, ẹ má jẹ́ ká parọ́ tanra wa. Ẹ ṣe iṣẹ́ kankan láti gbà tẹ́ ti jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Bọ̀tà àwọn tí wọ́n dẹ̀ wá ní wọ́n ń ṣiṣẹ́.
Wọ́n á ṣe é lójú ti àwọn tiwọn.
Ok.
Ẹ gẹ́gẹ́ bí ẹnìkejì mi ṣe sọ, nígbà tí bàbá ò ti jẹ kìnìún tó ṣì wà OPC, olórí OPC, bàbá, Mo rí pa táwọn OPC ń kó. Ẹlòmíín bẹ̀rẹ̀ OPC, ó bẹ̀rù OPC jọ ọlọ́pàá lọ.
Ah, bẹ́ẹ̀ ni, ní gbogbo ayé ìgbà yẹn, ah, àwọn máa kó tó OPC bá ti máa wọn, wọ́n nà wọ́n lóògùn ni, àgàgà kò jólè.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti understand, but nísìn mi ò rí ipa tí OPC ń kó. Bàbá wa jáde, bàbá ní kó gbé security ilẹ̀ Yorùbá lé àwọn lọ́wọ́ gẹ́gẹ́ bíi kíni Ààrẹ Ọ̀nà Kakanfò.
Yóò jẹ́ wá bí.
Wọ́n láwọn dẹ̀ ní boys tó pọ̀.
Bàbá, kí ni àwọn boys wọ́n ní àwọn boys tó pọ̀ ẹ nígbà tí wọ́n rí ẹ den àwọn kinní ní inú igbó Ìbàdàn kan nígbà yẹn, kí ibo làwọn boys wọn wà nígbà tí wọ́n locate den àwọn ajínigbé? Níbo ni àwọn boys wọn wà?
Níbo làárẹ̀ gan wà?
Àwọn boys tán náà wọn ní tó pọ̀ yẹn, níbo ni wọ́n wà? Bàbá ẹ, àwọn tí wọ́n sọ yìí pé wọ́n fẹ́ fi wọn ṣe contract ni wọ́n rí sọ.
Ṣé pé ọjọ́ contract lójú ti yín náà?
Bàbá, tó bá níṣẹ́ ṣe ni wọn ò ní sọ. Wọ́n á mobilize àwọn boys wọn, wọ́n á dá àwọn boys wọn sínú igbó.
Ah, ẹnìkan dẹ̀ sọ̀rọ̀ yẹn pé tíjọba bá dẹ̀ rí wọn tí wọ́n ṣe bẹ́ẹ̀, ìjọba gá wá pè wọ́n fúnra wọn.
Tó bá ṣe bẹ́ẹ̀, ló máa pè wọ́n pé ok, kí ni nǹkan tẹ́ tún need?
Tó rà àríṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe.
Bàbá, àwọn tó dá Àmọ̀tẹ́kùn lẹ̀,
Bẹ́ẹ̀ ni.
ṣé wọ́n yìí nígbà tó yí wọ́n rí pé wọ́n ti ríṣẹ́ wọn làwọn gọ́ọ̀mẹ̀ntì ní pé ok, fine, a máa back yín up pẹ̀lú àwọn nǹkan kan, pẹ̀lú ammunitions àbí.
Ìgbà yẹn náà bá wọn dá sí Tó rà àwọn kan ló dá Àmọ̀tẹ́kùn yẹn lẹ̀.
A máa fún yín ní mọ́tò. Àwọn kan ló dá Àmọ̀tẹ́kùn lẹ̀ náà. Ṣáà Ọ̀nà Kakanfò ló dá Àmọ̀tẹ́kùn lẹ̀ ni? Kí ló dé táwọn náà lè ṣe the same thing? Sáwọn àwọn yẹn ò ṣe dúró ní dúró wípé àwọn ń dúró de ìjọba káàtà sọ pé àwọn yẹn wọ́n mọ̀ọ́mọ̀ tiẹ̀ privatize ẹ̀ later, and me dey blame àwọn yẹn because àwọn yẹn dúró, àwọn Àmọ̀tẹ́kùn lọ́dọ̀ tèmi, association of àwọn ọdẹ ni.
Ọdẹ ni wọ́n.
Ọdẹ ni wọ́n.
Ẹ ṣeun, ọdẹ ni wọ́n.
Wọ́n dẹ̀ wò pé àwọn ò rí gbó lọ mọ́, the best thing náà ni pé káwọn máa dáàbò bo.
Àwọn sì ní nǹkan tán lè fi máa jà láti máa lé àwọn olè.
Tí àwọn lè fi máa jà. That is it. Wọ́n dẹ̀ privatize ara wọn pé okay, fine, báyìí ni nǹkan tá a lè ṣe lélẹ̀, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ wọn.
Ìjọba ló wá sọ wọ́n do ní yúnífọ́ọ̀mù àti pé wọ́n ń lo mọ́tò.
Ló ní Wọ́n lo mọ́tò.
Ìgbà tí late governor Akérédolú dálẹ̀, níbo ni Ààrẹ Ọ̀nà Kakanfò?
Fò wà kí wà ló dé kí lè ìgbà ẹ̀yin OPC tó ti wà tó ti OPC ò lè mú mi, máa mú OPC pa, máa lura bíi ẹ gbàgbé o.
Àwọn èèyàn
Ìyàwó náà gbà kí.
Ìyàwó níyàwó ẹjọ́ ẹlẹ́jọ́, ẹjọ́ ẹlẹ́jọ́, ẹjọ́ orí burúkú làwọn ń dá sí kiri.
Àwọn èèyàn tiẹ̀ Àwọn èèyàn ò fi gbogbo ara bẹ̀rù OPC bíi tìgbà kan mọ́, àmọ́ tó ṣẹlẹ̀.
Àwọn èèyàn ò lè bẹ̀rù wọn because wọ́n ti lose respect yẹn.
Ayé bọ̀bọ̀ bí tẹ́ sọ, wọ́n bẹ̀rù OPC gbà kan o.
Wọ́n rí fọ́ọ̀mù ara Tẹ́lẹ̀, Alhaji.
OPC kan ládùúgbò ní gbogbo àdúgbò kan.
Bẹ̀rù OPC tẹ́lẹ̀.
OPC wá di OPC wá di ẹni tó ń sin èèyàn lọ sin owó, tó lọ ń sin gbèsè.
Kò tí ẹ yẹ kí yẹn ó ṣẹlẹ̀ rárá.
No, so make sense? Alhaji, kò make sense now.
Ìyẹn ò tiẹ̀ yẹ rárá.
Ààrẹ náà kan ní OPC tó ń tẹ̀lé ya Mohbad kiri, tó ń tẹnu bọ́, tó ń tẹnu bọ́.
Ah, ẹ̀rí nǹkan.
Àìníṣẹ́ wọn.
Ìyẹn tiẹ̀ tó wá, ìyẹn tó ti bà orúkọ OPC jẹ́.
Alhaji, OPC ti bàjẹ́ látìgbà tí wọ́n ti gbé Ààrẹ Ọ̀nà Kakanfò fún bàbá. Bàbá ò ṣe the necessary things mọ́.
No, yín tó ṣẹlẹ̀
Mélòó ní àwọn OPC yìí ló lè fọwọ́ sọ̀yà pé òun lè tó bá yìnbọn fóun, òun lè fara rọ́bọ̀n?
Alhaji, gbà tó ń ṣe kò sówó gbà yìí o.
OPC míì wà gan, wọn gbọ́dọ̀ pagbo lásán, ó máa họ ni.
Ok Nígbà tí wọ́n kọ́kọ́ ṣe é kò wọ́n dẹ̀ ṣiṣẹ́ takuntakun.
Ṣùgbọ́n gbà tó bàbá jẹ ààrẹ tán, tó wó wọlé.
Tó wó wọlé.
Bàbá Ah, ayé ló dùn báyìí.
Ìbọn náà wà kó wọn náà kọ́ wọn lọ jagun náà. Ká pé wọ́n tiẹ̀ fẹ́ ṣe bí nǹkan tẹ̀ sọ, ibi wọ́n da àwọn ọmọ gbòòrò.
Wọn ò nífẹ̀ẹ́ wá sínú tọkàntọkàn.
That is it. Alhaji, ẹ̀yin gan náà support tí ò dáa. Báwo làwọn gan fúnra wọn ti ok nsìn, ẹ̀yin náà sọ̀rọ̀ bíi pé ok, tó bá ní nǹkan kan ṣẹlẹ̀, DPO ọlọ́pàá tó yẹ kó síwájú ogun, òun náà dá àwọn boys tí wọ́n níbọn, òun náà dá wọn síta. Ta ló yẹ kó síwájú ogun kọ́ tẹ̀lé?
Ah, wọ́n á rò pé
Bàbá ló yẹ kó jáde náà pé ok.
Alhaji gàmẹ́ ẹ̀kọ́ tó bá ń sọ̀rọ̀ Olóyè Sunday Igboho in láìkún lórí ọ̀rọ̀ Yorùbá Nation.
That is it.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n pé ká ká gbé
Àmọ́ ẹgbà tiwọn nípa
Wọ́n gbé security
lé wọn lọ́wọ́.
Sunday Igboho nígbà tó lọ sí gàngán gbà yẹn, ta ló lead the squad?
100%.
Ó ní
Kódà làwọn ìpàkọ́ wọn.
Apá rẹ̀ wú gbogbo.
Tó ń sá tí wọ́n ń sá wọnú gbó.
Tó ń sá wọnú gbó.
Ó dí ògùn mọ́ra báyìí.
Ṣebí bàbá lè sọ pé ẹ̀yin boys ẹ̀ wọgbó lọ. Àwọn náà nígbà tí Sunday Igboho ìwọ tó jẹ́ boys, ìwọ tó jẹ́ boys Tó dandan ni kò tẹ̀lé náà.
Wọ́n sì jọ wọgbó ni, àbí dandan ni kò tẹ̀lé.
Ẹ wá sọ fún mi gbọ́dọ̀ Ọ̀nà Kakanfò.
Tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá support gbà yẹn, gọ́ọ̀mẹ̀ntì á support wọn.
That is it.
Tó bá fi lè support wọn, gbogbo state governor máa support wọn. Gbogbo Yorùbá state governor máa support wọn.
Tí gbogbo Yorùbá state governor tó bá dẹ̀ competition sí federal government, wọ́n máa support wọn.
Alhaji.
Owó á wá padà jáde.
Jáde.
Bẹ́ẹ̀ ni.
Á wá jẹ́ owó yẹn owó yẹn pẹ̀lú àpọ́nlé lówó yẹn àfi wá wá.
Position tẹ̀ ń wá, position tẹ̀ ń wá máa padà jáde. Jáde.
Ọwọ́ ọ̀tẹ̀ ni wọ́n ti bọ̀.
Ọwọ́ tẹ lọ́ ti bọ̀ báyìí. Ẹ̀yìn tí gbogbo time yẹn tí ààrẹ bá ní, "Ok o, Sunday Igboho, mo fẹ́ rí ẹ, mo dẹ̀ ń paláṣẹ ni, ok, mo ok káàtẹ̀ ló respect pé mo fẹ́ kó rí mi ní báyìí báyìí báyìí, kì í ṣọwọ́ ìjà, kì í ṣọwọ́ nǹkan kan." Tọ́jú kó tó ṣe meeting pé ok, mo rí pé alágbára kan nìwọ náà.
Pé wá. Ààrẹ lèmi.
Ààrẹ lèmi.
Lóòótọ́ tó kájẹ̀ pé tá a fi jura wa lọ bá tiẹ̀ pọ̀, ó lè mọ̀ ju bí ọdún kan náà lọ tá a fi jura wa, ṣùgbọ́n ààrẹ lèmi, èmi jù ọ lọ, èmi jù ọ lọ nípa ipò.
Ààrẹ lèmi. Bẹ́ẹ̀ni. Ipò.
Mo wá pa láṣẹ, jẹ́ àjọ ṣiṣẹ́ pọ̀.
Jájọ ṣiṣẹ́ pọ̀.
Mo lè mọ́ tẹ̀lé yín, líìdì gbogbo àwọn ọmọ mi.
Gbogbo àwọn ọmọ mi pátápátá, ìwọ lídìí wọn.
Ìwọ líìdì wọn kẹ́ Ẹ pápẹ́lẹ́ yẹn máa pọ̀ gan.
Yes.
Káàrẹ́ wá jókòó lé ààrẹ yẹn lọ ní àmọ́ ti pé Sunday wà pẹ̀lú wọn.
Olóyè Sunday Igboho ní sọ pé ààrẹ jókòó lébi nìkan mú.
No, àwọn sọ pé yẹn sáré.
Láyé.
Wọ́n làwọn jọ ń ṣiṣẹ́ pọ̀ ní.
Wọn náà jọ ṣiṣẹ́ pọ̀ ní.
Ọ̀rọ̀ yìí ò bá dẹ̀
Ààrẹ anídìí nǹkan báyìí o, ah, ẹ nídìí nǹkan bàbá.
Báwa Yorùbá ẹ̀ tánú
Ó wá di wípé ẹ mo pè kó.
Ètò sì wà lẹ̀, ó tó pín.
Ètò wà lẹ̀ tó
Tí wọ́n bá jọ tó bá tiẹ̀ wá release contract fún wọn, á jẹ́ pé láàrin àwọn méjèèjì.
A ní àwọn méjèèjì ní.
Àbúrò àbí Sunday bó ní ká sì jọ pé.
Irú kan tí late governor Akérédolú ṣe yẹn, àwọn náà máa reform OPC, gbogbo boys, àwọn náà máa reform wọn tó máa fún wọn uniform, gọ́ọ̀mẹ̀ntì á fún wọn mọ́tò.
Gbogbo boys. Ìgbà
Kódà tí wọ́n bá sọ pé Sunday, èmi ló yẹ kí n tẹ̀lé wọn bọ̀ sọ̀rọ̀ pé mi ti di Ààrẹ Ọ̀nà Kakanfò gẹ́gẹ́ bíi pé àgbàlagbà kan lèmi, àgbàlagbà kan lèmi náà lẹ̀ Yorùbá.
Nínú ìtàn Yorùbá, ibà rẹ̀ máa ń jáde lọ
Toró ogun náà pé.
Dání, Ológun ni.
Ààrẹ òkè jókòó sínú AC.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní ẹ̀ṣẹ̀ ànáwó ṣèṣì tiwa.
Ó ṣe wá jẹ́ pàrọ̀ eléyìí bíi party bíi party la máa ń rí wọn.
Bí patílẹ̀ ti rí wọn.
Tí ẹ bá jọ ṣe papọ̀, kò bá dùn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n oyè ọlọ because ṣe rí ọ̀rọ̀ owó mi mọ tó dé tó máa ń múmú láì gbogbo yẹn ló ń wá owó, ṣùgbọ́n tó wà nílẹ̀ tó pín. Tó bá release contract fún àwọn méjèèjì, kódà wọ́n lè mú ní 60-40. Wá Musa ààrẹ sálẹ̀ mi.
Alhaji, mi ò rí nǹkan tó máa bá dì mẹ́ pé ok, ẹ kó má dàbí cheating, mo dẹ̀ mọ̀ pé wọ́n ló lead the squad.
Àbí?
Èmi gba 40, ìwọ mú 60.
Tó bá jẹ́
Alhaji, mi ò
Àgbà míì tó lè ṣe bẹ́ẹ̀.
Alhaji, tó bá jẹ́ lóòótọ́ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá lọ́kàn, wọn ò ní ronú 60-40.
Mi ò rí Bẹ́ẹ̀ ni. No, èmi kàn tiẹ̀ ń sọ
Àgbà míì tó lè ṣe bẹ́ẹ̀.
Bí wọ́n ṣe ja àjàyanjú. Tínú ọmọ Yorùbá, Alhaji, tínú ọmọ Yorùbá bá ń dùn, ara àwọn olówó Yorùbá tó lówó jà àwọn gómìnà.
Àjàyanjú náà no. Yes now.
Dáadáa.
Wọ́n á fowó support wọn pé Alhaji, àwọn ọ̀pọ̀lọpọ̀ tó wà ní foreign country, tó wà ní London, US, Canada, wọ́n máa fowó support wọn pé àwọn náà fẹ́ wálé.
Ǹjẹ́ ẹ mọ̀ pé Ẹlòmíì wà tó jẹ́ pé Ẹlòmíì wà lóyìnbó tó jẹ́ pé kò mọ tó fẹ́ fowó ṣe.
Ẹ jẹ́ gbàgbé àwọn gọ́ọ̀mẹ̀ntì.
Bẹ́ẹ̀ni.
Ó ti ṣiṣẹ́ ṣiṣẹ́, ó kẹ́kọ̀ọ́ owó pamọ́ ni.
Ó fẹ́ wálé, tó bá rí àwọn méjèèjì tí wọ́n lead the squad, tí wọ́n dẹ̀ ní pé
Ó fẹ́ wálé.
Ẹ wá sọ fún mi pé security ilẹ̀
wọ́n jẹ́ kí peace wá nílẹ̀ Yorùbá. Alhaji, àmàlà tó wà ní inú òtútù, wọ́n á máa send owó wá sí wọn lé pé ẹ tún gbà, kí lẹ tún need.
Kí lẹ tún ní ìdí ni?
Tọkọ ẹ bá
Ammunition. Ẹ máa rí ibi tí àwọn èèyàn gan ti ń èèyàn personal, kì í ṣe government tó ti máa order ammunition lọ fún wọn.
Lọ fún wọn.
Èèyàn kan, èèyàn fúnra rẹ̀.
Èèyàn fúnra rẹ̀. Ẹ wá sọ fún mi pé ẹ wá sọ gọ́ọ̀mẹ̀ntì fún yín ní kí Gọ́ọ̀mẹ̀ntì ò lè fún yín nírú contract yẹn.
Ẹ wá jáde ní sọ pé kí gọ́ọ̀mẹ̀ntì fún yín ní contract.
Alhaji, gọ́ọ̀mẹ̀ntì ò lè fún wọn nírú contract yìí. Tẹ́ bá ti mọ̀ pé iṣẹ́ yẹn ti sú yín, ẹ fi ipò Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀, ká mọ̀ pé a ní balógun lẹ̀ Yorùbá mọ́.
Ẹ̀tọ́ ẹ fún contract, ṣé bí wọ́n ti ẹ̀wọ́ iṣẹ́ tó ti kọ́kọ́
Wọ́n ti kọ́kọ́ wo iṣẹ́ tó ṣe.
Bí olóyè Sunday Igboho bá jáde pé "Ah, ìjọba yín ìpínlẹ̀ Yorùbá, ẹ fún mi contract yìí," Alhaji, àwọn ẹ̀ máa support olóyè Sunday Igboho.
Kò yẹ jẹ́ ń ṣe ebi kókò kó yẹn mọ́ra ni.
Bẹ́ẹ̀ ni, kọ́lẹ́ ní under
Ẹ wo tẹ́ ẹ sọ inú gbó tí ẹjọ́ lọ́jọ́ ní ń gbé pé òun ló síwájú inú gbó.
Bẹ́ẹ̀ ni, nínú gbó gàngán, gbogbo wọn, gbogbo àwọn Haúsá gbogbo náà ń sá eré.
Àdìrán nǹkan tó sákò nù.
Bẹ́ẹ̀ ni, tó sákò nù.
àsáwọn Bandits àti inú gbó ni ẹ wà lóòótọ́.
Inú gbó náà wà.
Wọ́n wọ eré àkànnú gbó yẹn báyìí, wọ́n dẹ̀ àwọn Haúsá wọ́n dẹ̀ tọ́ jáde kúrú, wọ́n dẹ̀ sá lọ. Àti inú gbó yẹn náà ń gbé.
Olóyè Sunday Igboho fẹ̀mí ẹ̀ lélẹ̀ ńgbẹ́ tó bá lọ pálátẹ̀yìn ọ̀pá ń pagbé náà nìyẹn, a máa ṣèrántí ni wọ́n fẹ̀mí wọn lélẹ̀ láti jà fúnlẹ̀ Yorùbá. Ẹ̀yin jókòó nínú AC, ẹ mọ̀ mi gómìnà wọn sí Ẹ̀yin jókòó sínú AC lẹ́kọ̀ọ́, ẹ wá ń bá wọn jà pé igbá kan àwo kan, ẹ wá sọ díjà.
Èsì bá jọ ń gba èsì nítorí Ọlọ́run.
Àwọn ọmọ Sunday Igboho àtàwọn ọmọ tí wọ́n á sọ díjà, ṣé tó yẹ kó mọ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nìyẹn?
Tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tí à ń sọ bọ́jẹ́ yẹn méjì sí mẹ́ta ni, ẹ jẹ́ ká kàn dá sí ká tó pé a máa lọ.
Àìkàwé gan máa ń fa gbogbo eléyìí.
Ẹ jẹ́ á dá sí.
Báwo nímọ̀ ìwé ni wọ́n jókòó ni wọ́n àjọ dialogue ni.
Ẹ jẹ́ á dá sí. Ọ̀rọ̀ tí yóò wà nílẹ̀ yìí lórí ọ̀rọ̀ ìjà tí àwọn Ọ̀ọ̀ni lọ parí ní Adó Èkìtì, àtọ̀rọ̀ tí ààrẹ Gani Adams sọ pé tí ìjọba, pàápàá jùlọ àwọn ìjọba ìpínlẹ̀, pé tán bá lè fún àwọn ní iṣẹ́ ètò ààbò ilẹ̀ Yorùbá, káwọn ó handle ẹ̀. Ojú wo lẹ fi rí ká mú èèyàn kan ẹni kíni?
Ojú iná la fi
Ojú la fi ta fi rí Aláàjì. Mo ní owó yẹn náà ni, mo lówó yẹn náà ni.
Ṣé ẹ lẹ́ẹ̀rí nǹkan?
Ojú kọ́ la fi ń mọ ọbẹ̀ tó ní màgí àfi tábàbù là ń ẹ̀bùn tí ń gbóṣùpá tipẹ́.
Abẹ́ gbọ̀ngàn. Ẹ lọkọ nígbà wo lọkọ?
Ó ti kọrin tipẹ́.
Ó ti kọ́ tipẹ́.
Ẹ gbóṣùpá tó wà ní.
Sọ́bẹ̀ kan ní màgí ni.
Owó la pa.
Owó la pa, Aláàjì.
Òwe ni.
Kẹ́ mọ́ gbàgbé owó yẹn.
Owó yẹn.
Àwọn ò jẹ́, wọn ò lówó.
Owó tí player mi fi gbó, your coach is talking on behalf
Ẹ à ní wọn ò bẹ̀rẹ̀ kóòsì kó kíni yín dáadáa. F9 ní ẹ gbà.
Àwọn alájẹ.
Ká cascos.
Ibi mi ní ìsọjí mo rí ibà ní ọ̀dà ọ̀dà tí ẹ fẹ́ gbowó.
Torí pé ó ti bọ́ fẹ̀dé kálẹ̀ kọ́kọ́.
Ṣé ẹ fẹ́ gbowó?
Wọ́n lè ní mo dẹ̀ máa ṣe
Ṣé ẹ fẹ́ gbowó ẹ̀? Ṣé ẹ fẹ́ gbowó ẹ̀?
Ẹ fún wa lọ.
Ọyẹ gbó kan sí.
Alájù kò ní wúyàn gan lórí. Kò ní wúyàn lórí.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tí a gbé wá nìyẹn. Kó jẹ́ ọkọ̀ ìpalẹ̀mọ́gbà kóòtù pọ̀, kó jẹ́ èèyàn kan àbí méjì, ẹ kàn jẹ́ ká sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yẹn. Kí nìkan tẹ́ rí sí àlàyé tí à ń ṣe? Àwọn bá gbègbèsẹ̀ tiwọn, àwọn èèyàn dẹ̀ kan sára sí wọn pé wọ́n ti ẹ̀ try lórí yẹn bẹ́ẹ̀ tí. Hello ma.
Ẹ kọ́ sọ̀rọ̀.
Yèyé ọ̀kín.
Hello. Èmi nìyẹn.
Àgùntàn sọ ló mọ̀ mọ́.
Ẹ ṣe. Àgùntàn sọ́lò. Fújowó. Ìbàdí àrùn.
Àwa nìyẹn o.
Ẹlẹ́yinjú ẹgẹ́.
Ẹ má jòjú ẹ lọ, girama, èébú ni ó tẹ̀lé.
Èyí lẹ dálé, Alájì.
Èébú ni ó tẹ̀lé, ẹ má wulẹ̀ jòjú ẹ lọ.
Mi ìdẹ àní mo ti change, mo ti dàtú bí.
Ẹ rà.
Ẹ bẹ́ẹ̀ believe mi. Mo ti dàtú bí. This is new year.
Ọkàn mi ò rú bẹ́ẹ̀.
Ẹ ṣé.
Ẹ̀rù ń bà mí.
God bless you. Ẹ kú àtàárọ̀.
Yes, ma'am.
Ẹ kú àtótónu.
Yes, ma'am.
Ṣẹ́rí, ẹ ti sọ̀rọ̀ honestly. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, àrò mẹ́ta tí ò ń dọ̀bẹ̀ nù. Ẹ ti sọ̀rọ̀. Kákò fi kún ni honestly. Ṣẹ́rí, tí màmá Èkìtì tó bá yẹ pé wọ́n ráyè pé wọlé ni wọ́n á lè jẹ́ èsì kìíní tí mo fẹ́ sọ yìí. Tí màmá Èkìtì ò mọ̀ mí, but èmi mọ̀ wọ́n because a jọ wà ní platform kan náà ni nígbà Yorùbá Nation yẹn.
Ok.
Ah, èébú ta nìkan bú ibà. Ẹ Father Lord, bú wọn tó jẹ́ pé ipe kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀ sí Chief Sunday Igboho? Gbogbo nǹkan tẹ́ sọ yìí ní gbogbo wa sọ nígbà yẹn. Wípé ó yẹ kó pawọ́ pọ̀ ni, ẹnì yóò gbà kọ́bọ̀ lọ́wọ́ yín. Ẹ ó fẹ́ kí ilẹ̀ Yorùbá kó dáa ni. Nǹkan tí Chief Sunday Igboho dẹ̀ sọ nígbà yẹn, òun ló wá ṣẹlẹ̀ ń sìn, òun ló ṣẹlẹ̀ ń sìn. So Ìbà Gani Adams, ẹ ní nǹkan tẹ́ gbé wá, contract náà fẹ́ gbà, contract náà wá. Ìbà Gani Adams ní wọn ò ní kankan ṣe pẹ̀lú ọmọ Yorùbá pẹ̀lú security, because àrùn ojú ni, kì í ṣàrùn ní. Tó bá yẹ pé security ilẹ̀ Yorùbá ó mumú lẹ́yìn nígbà yà wọn, wọn á ti dìde sí nígbà tí Sunday Igboho fi ń pariwo. Ẹ mọ adúrú ìjà tó ń kọ̀ sí ni, ẹ mọ adúrú èébú tó ń bú Sunday Igboho ni. Ẹ nígbà yẹn tí gbogbo wa, èmi ní kí lórúkọ woman tó wà ní Germany yìí, yèyé mi tẹ̀ wọ́n ti orúkọ ẹ̀ mọ́, tó wà ní Germany, gbogbo wọn, àwọn Lady K, àwọn ọ̀rẹ́ mi tó wà ní Amẹ́ríkà yẹn, kí lórúkọ ẹ̀, Yorùbá Wuyì, tó yẹn, gbogbo wa pátá a máa ń ṣe meeting nígbà yẹn wípé ah, ó yẹ kẹ́ support ni ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà lè ṣe sọ, lots of people want to come home, lots of people want to come. Tó bá ti rí pé ó ti ń ṣe é, kí lè rìn kọ̀ọ̀kan lọ́wọ́ anybody tí wọ́n fi máa donate wọ́n wọn ò ṣe yẹn. Wọ́n wá ní kó gbé security ilẹ̀ Yorùbá, kó má gbé lé wọn lọ́wọ́ o, torí tó bá gbé security ilẹ̀ Yorùbá lé wọn lọ́wọ́, wà láìtàláì, àwọn Boko Haram máa wọlé wá pa wá ni, wọn ò ní ṣe kankan. Ṣé à ń gbọ́ mi, Aláàjì?
À ń gbọ́ yín. À ń gbọ́ yín mà.
Àgbọ́yé mà.
Ẹ̀hẹ̀n. Àwọn Boko Haram máa wọnú ilẹ̀ Yorùbá wọn láti wá mú àwọn ọmọ wa ni. So èmi ò believe in that. Tí Ìbà Gani Adams bá mọ̀ pé lóòótọ́ àwọn fẹ́ sí ilẹ̀ Yorùbá, wọn ò ní láti gba any permission lọ́wọ́ anybody. Wọ́n kàn lọ sọ́dọ̀ gómìnà ní wípé, ah, mo fẹ́ help, wọ́n lè kà àwọn ọmọ wọn síta. Ṣèbí wọ́n láwọn ọmọ, ṣèbí gbà wọ́n ń bò sígbà yẹn fún Sunday Igboho wípé àwọn ní thousands of soldiers.
That is it.
Àwọn náà wá dáhùn.
Làwọn dá o.
Tí Boko Haram ẹ Gbogbo ọ̀dọ́ wa èyí tó máa ń pa gbogbo ọ̀dọ́ wa, gbogbo èmi ní Ṣakí, àgọ́ ààrẹ tẹ́dé, Ṣẹ̀pẹ̀tẹ̀rí, àgọ́ àmọ́dù, Òtú, Ọ̀kákà, gbogbo bẹ́yẹn oko là ń dá, wọn ò dáko mọ́ torí àwọn Boko Haram ò jẹ́ kó gbádùn, àwọn darandaran ò jẹ́ ẹjọ́ gbogbo ní ìjọba Gani Adams wà gbà tó sọ pé wọ́n fẹ́ màálù jẹ oko tí mo lọ́wọ́ àwọn òṣèjìdé ń gbà yẹn.
Wọ́n wà lọ́fíìsì.
Ibà mi ò wú yín o.
Four.
Ẹgbẹ́ gbogbo àwọn tó ń dà wá láàmú nílẹ̀ Yorùbá kó fìfì wọn out, kò jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá ti ṣe kó ti da ìjọba gan help yín.
Bẹ́ẹ̀ni.
Ṣe tí wọ́n understand?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Lẹ́ nípa ti àwọn ọba tí ọba àwọn ọmọ mi pè lánàá, wọ́n ní respect, respect. Ṣé rí? Respect, you own respect, you own respect. Tí àwọn ọba wa bá ṣe dáadáa, wa pátá la. Hello, Alhaji.
À ń gbọ́ yín mà.
Hello.
À ń gbọ́ yín mà.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín o.
So nǹkan tó lè fọwọ́ kún so nǹkan tí àwọn mọ́mi wa sọ lánàá nípa ká máa respect, yeah, respect ó wà ní àṣà wa, but tí àwọn ọba yìí, ẹjọ́ tó rọrùn, gbogbo nǹkan tó ń ṣe fún wa. Ah, mi ò ní kẹ́ni kankan rúdù sọ́ba. Ẹjọ́ tó ń deserve respect wa, ẹ tó ń deserve. Ẹ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá, àwọn ọba òdìdè. Instead of káwọn ọba lọ, ẹ rí ọba aládé á máa gbé adé lọ sí party, social media gbogbo ẹ̀ náà wà, tó wọn máa jó pàlóńgò, tó wọn máa jó súfè ntàkà. Ọba ayé àtijọ́ ò lè ṣe bẹ́ẹ̀ yẹn láíláí. Amẹ́ríkà lẹ́rí queen wa nígbà tó ṣe wà láyé kó máa lọ jó disco, ẹ lè rí lórí social media àti tó bá lọ ṣiṣẹ́ ṣe mọ̀. So tí àwọn àgbààgbà wa bá fi ọwọ́ síbi tí ọwọ́ wà, àwọn èèyàn á respect wọn, but tó wọn bá fọwọ́ síbi tí ọwọ́ wà, wọn máa fà wọn létè ni, wọ́n dẹ̀ máa tutọ́ síta. So àwọn ọba wa ti let wa down badly, kò sí nǹkan tá a lè ṣe sí. A kò máa bẹ̀ wọ́n ni pé kó ronú pìwàdà, kó ṣe what is needful fún citizen. Ẹ wo tìmọ́lẹ̀ láti ń pariwo láti jọ yìí, ǹjẹ́ wọ́n bá wa dá sí? Gbogbo àwọn tó ti pa ní before ìmọ̀lẹ̀, ǹjẹ́ wọ́n bá wa dá sí? Àwọn tó ti pa láfta ìmọ̀lẹ̀, ǹjẹ́ wọ́n bá wa dá sí? Wọn ò bá wa dá sí. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, wọn ò dá sí. Contract, contract ló ń lé kiri. Tó bá ti rí contract, ó ti tán nìyẹn. Ṣe mọ̀? Then Aláàjì, ṣe mọ̀ wípé bàbá ìmọ̀lẹ̀ ṣe, mi mọ̀ pé mi mọ̀ bóyá mọ̀, wọ́n ṣe interview kan. Ẹ jẹ́ bá gbé interview yẹn wá. Interview tó ṣe yẹn, ṣe rí ọkùnrin tó interview yẹn wà láìpẹ́ Aláàjì, bí mo ṣe dúró tí n bá ṣépè fún ẹ, èpè yẹn á mu bọ̀. Ẹ ti ní ká má ṣépè.
Èpè tiẹ̀ tí mú ọ̀rẹ́ bímọ.
Àbí àmọ̀ ní ṣépè àní. So ẹ jọ, interview yẹn, ẹ bá wa wá kẹgbẹ́ wa. Kẹ wá analyse ẹ̀ fún wa ká lè mọ nǹkan tá òkú tá a máa sọ sínú ayé ìbọn yẹn. Bó ṣe yẹ̀yẹ́ bàbá ìmọ́lẹ̀, torí mo mọ̀ pé àwọn ẹgbẹ́ àṣànà àwọn náà rán. Tí ẹ jẹ́ bá wa gbé interview yẹn wá ká sí ká treat ẹ̀. Ẹ ṣe gan, ó dàárọ̀, ọ̀rọ̀ ayọ̀ lásùn, mo kí gbogbo lé o.
Gbogbo ilé ń kí yín, ó dàrọ̀, ẹ ṣeun mà.
Ọ̀rọ̀ ní Yèyé Òkè ti sọ yẹn.
Ọ̀rọ̀ rí rẹpẹtẹ.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe sọ, ẹ jẹ́ kí a dá dúró lápá bẹ̀ àti ní pé kí àáfàá kan sọ̀rọ̀ kójó kú náà ni a ní lè gbé kọ́ọ̀lù mọ́.
Ojú wa kú ni.
Òjò ti kú, àáfàá ti sọ̀rọ̀, òjò ti kú. Yèyé Ọ̀kìn àwọn ní represent àáfàá kínní ìlójó tí
Èmi ò ẹ̀yin lè náwó sí nísìn.
Pé fẹ́ sí wa. Ẹ jẹ́ adágbére kí a máa lọ lé. Great grandma náà tún kí ẹ wájà náà gán ti ẹjẹ́ àná gán tó dọ̀ great grandma náà. Hello ma.
Aláàjì.
Yes ma. Mami wa, great grandma.
Ẹ wọ ẹyẹ dà wọn ọmọ mi láàmú bẹ́ẹ̀ yẹn kọ́ máa gbó. Ẹ ń jẹ wọ́n lówó, ẹ fẹ́ sanwó.
Ọmọ yín náà máa kọjá yé wọn ni.
Onígbèsè.
Aláàjì ò fẹ́ sanwó ni o, ó là ń fà lọ́wọ́ báyìí.
Àlọ́mọ ẹ great grandma, àlọ́mọ yín ò gbó.
Bá mi fún wa ní nǹkan tó fẹ́ o.
Àlọ́mọ yín ò gbó dáadáa, grandma.
Ìgbà tí kì í ṣe ajá, ó ṣe máa gbó gbó dàgbọ́.
Kíngì mo mọ̀ sájà.
Ń gbọ́ngbọ́n náà ń gbọ́ngbọ́n.
Ẹ ṣeun ma.
Ẹlẹ́.
Yes ma.
Ṣẹ́gúrò Àdùfẹ́.
Àdùfẹ́ o, Àdùfẹ́ àtọkọ ẹ̀ nẹ́jọ́ náà ń dára wọn dúró, àwa kọ́, Àdùfẹ́ àtọkọ ẹ̀ ní o.
Ẹ̀yin ẹ fi wọ́n lẹ̀.
Ká máa ṣe ọ́ ní mu.
Third Marine Commando ni máa send sílé wọn.
Àbíkọ́sà tiẹ̀ máa
Ẹ má worry, Third Marine Commando ni mo send.
Ẹ kádùfẹ́ lọ́mọ kọ́ lọ́mọ kéwì ní oyin ilé ọkọ.
Ẹ gbọ́ kan ti fẹ́ send lọ bá wọn ní Third Marine Commando.
Third Marine Commando.
Wọ́n máa lọ gbádùn fẹ́ wá fún wa.
Ó dáa.
Ó ló máa lọ gbádùn fẹ́ wá fún wa. Kò mọ́ pàwọ́ tá à ń fádùn fẹ́ pọ̀ ni. Ọlọ́run á wò wọ́n, Ọlọ́run á dá wọn sí.
Àmì, àmì, àmì.
Ah, ẹ pẹ̀lẹ́, ṣe rí ọ̀rọ̀ Gani Adams tẹ́ gbé wá. Gani Adams kò lè ṣe nǹkan kan nílẹ̀ Yorùbá.
No, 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 no.
Owó ló ń wá ń tiẹ̀. He can't do anything for free. And then tí ó bá dẹ̀ ti lè ṣe nǹkan lọ́fẹ̀ẹ́, kò lè rí nǹkan kan gbà. Ẹ wo, mo send kinní Ìgbòho yẹn tó fi lọ sí gàngàn fún yín sìn. Mo ti ẹ̀ṣẹ̀ rí lórí kinní mi ni ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀. So ńgbà tí èèyàn jáde, ó bá Ìgbòho jà, ó tún bẹ̀rẹ̀ sí í ṣépè fún Yèyé Dára. Ó mà gbé wo ti Yèyé Dára tó ń ṣépè fún ni. Ó dáṣẹ́ tó fẹ́ ṣe lórí ọmọ Yorùbá nìyẹn. Ah, kò dáa, kò lè líìdí wa o, a lè débi kankan pẹ̀lú bàbá yẹn.
Àwọn yóò máa rò pé àsìkò tiẹ̀ sóògùn.
Àwọn àní àwọn ọmọ APC náà, tó bá tiẹ̀ ní kó gbowó kó fáwọn ọmọ APC, mélòó ló máa fún bàbá bẹ́ẹ̀? The next náà máa lóun lọ sí Brazil, òun lọ wò wọ́n lọ́hùn ni. Kò sí nǹkan tó lè ṣe. And again, it's not a full man, a full Yoruba man. It's not a full Yoruba flesh. So àmọ́ gbogbo ìsó sórí kọ́ má gbé nǹkan kan fún o. Èmi gangan lè ṣe security ilẹ̀ Yorùbá tí bá gbé tèmi jáde. Àbẹ́ mọ̀ pọ̀ mọ́ Yewa ni mí ni.
Bẹ́ẹ̀ni.
Ah, nǹkan kan kì í ran Yewa. Ẹ wo, Ọlọ́run máa bá wa pẹ̀tù sí ṣe aláwọ̀ people yìí wrong time.
Àmín o, àmín.
Ṣe rí ngbà tí Buhari wà ń bẹ̀ yẹn, ìgbà yẹn ni ṣe mọ̀ àwọn ló rọra wọn wá sílẹ̀ Yorùbá, wọn ò lè gbèjà wa. Mo fẹ́ kẹ́ máa mọ kínní, láíláí Òkè Ọ̀yọ́ ò lè gbèjà yín láíláí.
Láíláí.
Láíláí, Òkè Ọ̀yọ́ ò lè gbèjà yín. I'm married to them and I know what I saw. Tẹ bá sọ pé wọ́n máa gbèjà yín láíláí ni. Èmi àtọkọ mi, legal marriage la ṣe pẹ̀lú ẹ̀ náà, wọ́n ń bínú sọ́kọ mi títí ó fi kú ni wípé kò fẹ́yàwó mi. Wọ́n tún lé tẹ̀rí ẹni tí ọkọ mi ló máa ń sọ fún mi. Ó ní tẹ bá rò pókè Ọ̀yá máa gbèjà ẹ̀yìn àyín, ẹ̀jẹ̀ kẹ́nu yín lọ kò nílẹ̀ Yorùbá, wọn ò lè gbèjà wa láíláí, and that is true. So àwa la mọ bá ṣe máa tún létò tá a ṣe máa dira wa mú. Táwa náà bá ṣe rule nílẹ̀ Yorùbá sí pé ẹni Fúlàní tó bá jókòó wa, pípa ni. Ẹ wo truck 2, ẹ truck 6 ló ń kó lọ sí ọ̀nà Dìrókò tó wá. Wọ́n dé Ìbẹ̀ṣẹ̀, àwọn obìnrin Ìbẹ̀ṣẹ̀ lẹ́rí tó jáde yẹn, Yewa lọ́lọ́. Wọ́n tún lọ sí Ìmẹ̀kọ. Tẹ́ bá mọ ogun táwọn ará ọ̀dọ́ wa jà lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, wọ́n ní tírẹ́là àwọn mẹ́fà làwọn lé padà. Mo ní báwo lẹ ṣe ṣe? Ah, wọ́n ní àwọn kinní ló jáde sí wọn o, ẹ̀yìn àwọn ọlọ́dẹ ìbílẹ̀ lọ ló jáde sí wọn. Wọ́n fàyà wọn gba ní wọ́n náà yìnbọn fún wọn, kò ràn wọ́n. Wọ́n yìnbọn fún àwọn vigilante wa, kò ràn wọ́n.
Báwo ni ẹ ṣe máa kó máa lọ?
Títí wọ́n fi lé wọn kúrò nílẹ̀ Yewa. Lọ́ọ̀rì 6 lọ́lọ́kó wa, wọ́n dẹ̀ load ẹ̀ pẹ̀lú màálù. Màálù wà ń bẹ, àwọn náà wà ń bẹ. Tó fi lé wọn padà ní Yewa ní 2 weeks ago lọ sọ fún mi báyìí. Mi kọ̀ pé wọ́n ní pé mo máa rí nǹkan kan lórí fídíò. Ah, wọ́n lógun ló ń jà ní Yewa lọ́wọ́ pẹ̀lú wọn. Wọ́n lọ ti lé wọn padà. Àwọn tó mo rò pé àwọn tó lé ń Ghana lọ́wọ́ ọ̀dọ̀ wa. Ọlọ́run a máa fàbòbò wá kọ́ ṣàjẹ́ àwọn governors yẹn ni kọ́ lọ yára wọn ní brain. Gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá kọ́ yára wọn ní brain. So kọ́ tètè ya ṣe, hey, when is the sunshine?
Bẹ́ẹ̀ni.
Aláwọn ọmọ ogun warrior rẹpẹtẹ nílẹ̀ Yorùbá wọn, ilẹ̀ Yorùbá ò kì í ṣakúrí o. Alọ́mọ ogun gangan ni. So ẹ jọ, Ọlọ́run á fún wa ṣe.
Àmín.
Àmín máa ṣe.
Àmín.
Yes, ma.
Ẹ dẹ̀ kú ètò náà o.
Ẹ ṣé, mummy.
Ó ní mo ní kémi náà dá sí o.
Ẹ ṣé mummy, ẹ ṣé good grandma.
Ẹ má gbàgbé o, ẹ yé jà àwọn ọmọ mi lówó o.
Káà ọmọ yín mọ ẹni káà ọmọ yín gbó dáadáa ni o.
Ìbínú send nǹkan sí wọn.
Mummy, ẹni káà ọmọ yín ẹni wọn gbó dáadáa ni o.
Ó ti o.
Ẹ ṣe gan mummy.
Owó kì í ṣajá.
Ẹ ṣe gan wa.
Quadri Hamzat.
Tó ẹ jẹ́ àmọ́ lọ́lé, ẹ jẹ́ àmọ́ lọ́lé.
Oníyan ṣe.
Àmìrèlé o bàbá.
Gbogbo ẹ̀kọ́ tí a kọ́ o.
Àmìrèlé o bàbá.
Ọlọ́jọ́ òní yóò bàbá, gbogbo ẹ̀kọ́ tí a kọ́ nínú
Nínú studio wa.
Nínú studio wa.
QH studio wa, máa ṣe jẹ́ kí yẹyẹ èṣù kó ṣàwájẹ lọ́kàn wa.
Kó ṣàjẹ́ lọ́kàn.
Àmín o.
Kí ló dé tẹ̀yìn sílẹ̀kùn fẹ́ yẹ èṣù?
Níbo lẹ yẹ gbà wọlé?
Ó sún mi, Aláàjì.
Ah, adúpẹ́.
Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, àyè tẹ̀ jẹ́ náà ẹ ṣe tẹ̀ fìfẹ́ jẹ́ gbogbo apátápátá nínú QH Radio. A sọ fún yín pé ó dàárọ̀ o. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Ó dàárọ̀.
Apá bíi láàmú àgbà lórí akíwá o. Akí gbogbo ẹ pé ojú òní tiwa, ẹkú ìfẹ́ tiẹ̀ ní síléeṣẹ́ QH Radio, ẹkú ìfẹ́ tiẹ̀ ní sí wa pátápátá.
Apá bẹ́ẹ̀.
Ọlọ́run bá kòkó nípa náà fi àárín wa kó túbọ̀ àtàtújọ máa pàdé bí n bò lágbájú lórúkọ tèmi tí oge mọ̀ sí ayé bọ̀bọ̀. Ire o, ire kàbí.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, ó dàbọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.